Àmọ́ bí èèyàn bá fẹ́ ṣe rí ibú,
Àmọ́ bẹ́ẹ̀ yóò bá sórí ibú,
ìlànà rẹ̀ ò kìí ṣe ìlànà tó ní wàhálà nù.
ìlànà rẹ̀ rọrùn púpọ̀.
Expressway ni.
Kọ́dà kò ní di wàhálà nínú.
Bẹ́ẹ̀ láti máa ké gbogbo nǹkan tí a bá fẹ́ tún ṣe láyé, ntọ́ bá fẹ́ bàjẹ́ láyé, ìṣẹ́jú kan ní bàjẹ́.
Nǹkan tí ó bá bàjẹ́ láyé, ìṣẹ́jú kan ní bàjẹ́.
Àmọ́ ntọ́ bá bàjẹ́ òun, ìṣẹ́jú kan ò tún ṣe.
Àmọ́ tó bá bàjẹ́ ní ìṣẹ́jú kò tún ṣe.
Èèyàn lè gbé tífì kọ́ là mọ́lẹ̀ nísìnyí tí ó sì bàjẹ́ níṣẹ́jú kan.
Èèyàn lè gbé TV kó là á mọ́lẹ̀ tí ó sì bàjẹ́ ìṣẹ́jú kan.
Ó wá gbé lọ́dọ̀ ẹni tí ó rìpíà rẹ̀, yóò wá ní ó padà wá lọ́sẹ̀ kan.
Yóò ó wàá gbé lọ́dọ̀ ẹni tí ó tún ṣe, wọ́n wà ní ó padà wá lọ́sẹ̀ kan.
Ó tún wá padà lọ, wọn aláwọn ò tí ì rí ní ti ń ṣe.
Ó tí ì débẹ̀ lọ́sẹ̀ kan, òun náà kálá rí tí ń ṣe.
Gbogbo àwa tí ẹ̀yin tẹ́ ẹ jókòó yìí,
Gbogbo ẹ̀yin tẹ́ jókòó yìí,
tí ẹ fi ṣe kòńgẹ́ àlejò dùnú yìí,
tí ẹ fi ṣe kò ń gẹ́ àlejò dùnú yìí, àwọn àlùfáà wa gbà Alhariri ẹ̀bùn Olúwapọ̀, ọmọ ẹ̀sán yìí,
ọmọ àlùbáríkà yìí, ọmọ ẹ̀sán yìí, tẹ́ ẹ fi gbàlejò ẹ̀.
tẹ́ ẹ fi gbàlejò ẹ̀.
Ń jásí pé ẹ̀yin náà ní nǹkan kan tẹ́ ẹ ti ṣe fọlọ́hún tọ́lọ́hún fẹ́ kẹ́ ẹ kéré lónìí ni.
Ìjà sí pé iná ní kankan tẹ́ ẹ ti ṣe láṣẹ ilẹ̀ fọlọ́hun tọ́lọ́hun fẹ́ jẹ́ kórè rẹ̀ lónìí.
Àfa Saman
Àfáànú gbà
méjì ni wọ́n.
méjìlá àfáà gbà.
Àwọn àmì àní Ọlọ́run là wá lọ́wọ́ àwọn àfa Samani òde òní.
Àwọn míì, àwọn aláìmọ̀kan míì á sọ pé Ọlọ́run là wá lọ́wọ́ àwọn àfáà zamani òde òní.
Ọkọjá sáré kí àwọn lọ́ba àwọn àfa àtàná.
Àwọn àfa Saman
Àwọn àfáà zamani méjìlá àfáà zamani.
méjì náà ni wọ́n. Minhumul muhsinun wa minhum almusihun.
Ìbẹ́nu àwọn àfáà zamani tó já sí pé bígbà bá ti yí dáa fún wọn, àwọn náà ó sì máa jáfáre. Ìwà bẹ́nu àwọn àfáà míì tó já sí pé bí ìgbà bá ti ń yí ibú fún wọn, àwọn náà ó sì máa jáfáà bú.
Wa hadha al-ustadh al-sheikh al-kabir alladhi zarana wa halla bi baytina fi masahi hadha al-yawm huwa min al-muhsinin.
Àmọ́ àfáà wa gbà, àfáà wa ẹ̀bùn Olúwapọ̀ Alhariri, ẹja sàdámà wọn, àdámàláwọ̀ hayatahu, ẹni àlùbáríkà ni wọn, kọ́dẹ̀ ẹni àpọ́nlé ni wọn. Wọ́n wá dé bá wa, wọ́n wá bá ọmọ bàbá Lágége lálejò ní ìrọ̀lẹ́ tòní lálẹ́ tá a wà ń bẹ̀ yìí. Bá a bá ka àwọn àfáàre nínú gbà láwọn àfáà zamani tòní, nínú wọn ni wọ́n wà.
Asgaru dhin
Wọ́n kéré lọ́jọ́ orí.
wa akbarul fadila.
Àmọ́ ọlá tí Olúwa mi ò dá àgbàlagbà mi ló dá wọn.
Torí wípé ọjọ́ erí
Ọjọ́ orí tẹ́ rí ni.
nínú gbogbo alukur'ani látòkèdélẹ̀, Ọlọ́run ó dákọ̀ ọjọ́ erí lérí bíìsà àwọn ànábì rẹ̀. Àwọn àfà ni wọ́n tájẹ́ ti wípé arba'ina aman ní gbé wọn dìde lójíṣẹ́. Àmọ́ kọ́bùlà arba'ina aman ni wọ́n ti máa ṣiṣẹ́ nù búwà kalẹ̀. Arba'ina bá wá dé ni wọ́n ẹsẹ̀ bọ́ sí fídì, wọ́n ti máa ṣe tírénì kalẹ̀ tẹ́lẹ̀. Ló jẹ́ pé àwọn ànábì Ọlọ́run gbà tí wọ́n bá gbogbo ànábì Ọlọ́run gbà tí wọ́n bẹ́ ń kékeré, màsùmúnà ni wọ́n jẹ́ kọ́bùlà lè bẹ́ ìsà. Gbogbo tí wọn ò ní ṣe kán bá dà nábì tán, kò ní sínú ìṣù wọn pé wọ́n pààyàn rí, kò ní sínú ìṣù wọn pé wọ́n hùwà wọ́n mutí rí, kò ní sínú ìṣù wọn pé wọ́n ṣe ṣìnà rí, kò ní sínú ìṣù wọn pé wọ́n ti ṣe tí ò darí. Káwá wípé ńgbà tí bẹ́yìí sá wá dé, Ọlọ́run padà wá tún wọn ṣe, kò sínú gbogbo àwọn ànábì Ọlọ́run náà àwùsọ fún wọn.
Kò sínú gbogbo ìròyìn àwọn ànábì Ọlọ́run gẹ́gẹ́ bá a ti mọ̀ pé Ọlọ́run ò dá ayẹrí náà Àlùkùránì pé dédé iye ọjọ́ orí báyìí iná ni àwọn ànábì ó pé kí n tó máa gbé wọn dìde láànábì. Àmọ́ àwọn àfáà ni wọ́n dá ayẹrí wípé ó dà wípé nínú ìgbà tí nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà t'Olúwa mi máa ń ṣe òun náà ní bẹ́yẹn bá ti pé ọmọ 40 ọdún tó fi wá já sí pé gbogbo ìwà tí ò dáa tí ò dáa tí àwọn ànábì Ọlọ́run ọba ò ní wù lẹ́yìn ìgbà tí wọ́n bá jẹ́ ànábì tán, a ní bá a nínú hísítírì wọn, a sì ní bá a nínú ta wọn wípé wọ́n ṣe ń gbà tí wọn ètí pé ọmọ 40 ọdún.
Bẹ́ẹ̀ bá wá rí ẹni tí Ọlọ́run ní kí ọjọ́ eré rẹ̀ tí ayé ọmọ wò kó kéré lọ́jọ́ eré, tẹ bá bá nǹkan tí ń bẹ lọ́wọ́ àgbàlagbà lọ́wọ́ ẹ̀ àbí tí ò sí lọ́wọ́ àgbàlagbà lọ́wọ́ ẹ̀, ẹjọ́ ọjọ́ eré inú Ọlọ́run òfin yìí òun pin mánu, òun ti ń dàgbà bọ̀ látọ̀hún, ìjágbà látọ̀hún tí ń gbàgbà bọ̀ látọ̀hún lẹ́ẹ̀ máa fojú ọ̀hún wò, ẹ má fojú tìyín wò.
Bá a bá ń wọ ẹlòmíì kó kéré lọ́jọ́ orí, àmọ́ ní tó yẹ ká máa bá lọ́wọ́ àgbàlagbà lẹ́bùn lóore láàánú làwa ń bá lọ́wọ́ rẹ̀. Ní tí ó dáa fún wa ni pé ká kọ́kọ́ ju tí ń jẹ́ ọjọ́ orí òun nù, Ká wá tó sísá fún àwọn àgbàlagbà ká sì fún lápọ́nlé ẹ̀.
Ẹni bẹ́ẹ̀ náà ni àlùfáà wa àgbà yìí.
Ẹni náà ni àlùfáà wa àgbà yìí, àfáà wa àgbà Al-Hariri ẹ̀bùn Olúwa pọ̀.
Tí Ọlọ́run ṣe ní àgbà látọ̀hún wá.
Tí Olúwa mi ṣe lágbà látọ̀hún wá.
Tí a bá wo ọdún tí àlùfáà Hariri, tí mo ti mọ àlùfáà Hariri pẹ̀lú mímọ̀ èyí tí èmi máa ń ròyìn fẹ́yìn ọmọ wípé bí ẹni tí ń kéwú lóde òní, àbọ̀dọ́ àfà tí ń dìde ìjà àfà bọ̀ lóde òní, tó bá fẹ́ gbé sílábọ̀sì kalẹ̀, mazalulẹ̀ àlá kalẹ̀ wípé mo fẹ́ jí sí Ọlọ́run, mo sì fẹ́ ṣe tọ́lọ́run, ayé kọ́ ni ń wá, ọ̀hún ni ń wá, ọlá kì ń wá, Ọlọ́run ni ń wá. Ẹni yòówù tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ lérí ojú ọ̀nà dáwà yìí, ẹni tí ó wò kọ́ sí eré pé mo fẹ́ jọ̀rì. Mo sọ̀rọ̀ náà ní ìlú ọmọ sọ́nà lẹ́kọ̀ọ́ lọ́nà sáìdì Ìkòròdú, pé kí gbogbo tí ń jẹ́ ọ̀dọ́ àfa tó bá yẹ pé báyìí ni gbogbo ọ̀dọ́ àfa bá rí lójú ọ̀nà dáwà, wàláhì làásìm tó bàjẹ́ láyé yóò ti látúnṣe.
Inshallah.
Torí wípé inú òjíṣẹ́ Ọlọ́run, innaka laminal mursalin.
Nínú àwọn òjíṣẹ́ tólúwa mi máa ń rán sáyé lẹ́yìn ìgbà táwọn ànábì Ọlọ́run ti lọ tí ń kò sànábì mọ́, àwọn òjíṣẹ́ tólúwa mi rán nínú wọn lẹ́wà.
Àná kí n sọ yín àyín lánàá.
Àná ni bàbá àgbà táyé ṣe ń sọ yín àyín lánàá.
Tẹ́ ń sọ fẹ́nìkan tí ń pé òun fẹ́ bá mu bàbá mudiru orílẹ̀ ṣe munakọ́sà Àlìmíyà.
Ìlmíyà. Bẹ́ẹ̀ ni.
Fìkìyà ni, àkọ́díyà ni, nǹkan kan ni, gbogbo ń tọ́ kalẹ̀, gbogbo ń tọ́ lòun kalẹ̀ yìí, ẹni tí ó yanjú gbogbo ẹ̀ náà ni.
Gbogbo ń tọ́ lòun kalẹ̀ yìí, ẹ sọ lánàá wípé ká tó dọ́dọ̀ bàbá mudiru.
Ká ní èèyàn kan, ẹ̀bùn Olúwa pọ̀.
Ẹ̀bùn Olúwa pọ̀ nìkan Ni bàbá náà bá rí yàn tí ó sì yanjú, òun nìkan náà tó lé sí.
òun nìkan ti tó. Ẹni tí ń wí náà ni.
Ẹni tí wọ́n ń wí lánàá náà, àwọn náà nìyí.
Ara ní ojú báyìí lọ, ẹ́ńjìnì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ju bẹ́ẹ̀ lọ.
Ara ní ojú báyìí lọ bó o ti ń wò ó, àmì ẹ́ńjìnì tí ń bẹ́ẹ̀ nú ara náà ojú bá ti ń wo òun lọ.
Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú o.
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 Ọmọ mi ò ní tí ì débì kan yóò ti gbàgbé àwọn tó kọ́ ń kéwú.
Ọmọ mi ò ní tí ì débì kan yóò ti gbàgbé àwọn tó kọ́ ń kéwú.
Àlùfáà Ẹ̀bùn Olúwa ò rí bẹ́ẹ̀.
Àfáà wa Ẹ̀bùn Olúwa pọ̀ ò rí bẹ́ẹ̀.
Kò gbàgbé bí ó ti ké.
Wọn ò gbàgbé bí wọ́n ti ké.
Kò sì fìgbà kan gbàgbé Babalágége.
Wọn ò sì fi ìgbà kan gbàgbé Babalágége.
Níjọ́ ẹnìkan kọ orin.
Ìjọ ẹnìkan kọ orin 80.
Tẹ́ pé òun fi ń bú àfa òun láyé sáfà wa.
Tó lóun fi ń bú àfa òun, ó lóun fẹ́ bí òun fi ń lálà sí ayé àfa òun láyé sáfà wa.
Àlùfáà Ẹ̀bùn Olúwa pọ̀ ó wá dá níjọ́ kejì ló wá dá ẹsẹ̀ 100 tún.
Ìjọ́ kejì làbáwọ̀ Ẹ̀bùn Olúwa pọ̀ wá dá ẹsẹ̀ orin 100 padà fún un lésì.
Ó wá fi fọ èsì.
Ó wá fi fèsì fún un.
Tó sì dá ẹni náà lákẹ́dùn níta àti gbúrú ẹ̀ mọ́.
Tó sì dá ẹni náà lákẹ́dùn ní, kódà wọ́n tó dá alákẹ̀jẹ́ èèyàn àti gíga nínú ayé tá àdúrà ẹ̀ mọ́ dòní.
Orin ní sì dá alákẹ̀jẹ́ èèyàn láyé.
Orin náà sì dá alákẹ̀jẹ́ èèyàn láyé.
Ẹ rí i pé àmì làfà yìí.
Ẹ ń pẹ́ àmì làfà yìí nínú àwọn àmì.
Àfà aláńlá yìí.
Àfà aláńlá yìí.
Ẹni títóbi yìí.
Ẹni títóbi yìí.
Ẹni gíga yìí.
Ẹni gíga yìí.
Onímímọ̀ yìí.
Onímímọ̀ yìí.
Olùjíṣẹ́ Ọlọ́run yìí.
Olùjíṣẹ́ Ọlọ́run yìí.
Kọ́dà olùbẹ̀rù Ọlọ́run yìí.
Olùbẹ̀rù Ọlọ́run yìí.
Ọlọ́run kó wọlé yín náà.
Olúwa kó wọlé yín nìna.
Ìwádìí àyín wípé ẹ wá sí ara ààyè Babalágége.
Ìwádìí àyín pé wá bẹ ààyè Babalágége wò.
Kíní kan lòun náà tí tó ń pèpè lọ síbi wípé ẹ sì máa rírì iṣẹ́ tí àwa náà tún ń ṣe níyà yín. Ẹ̀yin tẹ́ ń bẹ lẹ́kọ̀ọ́.
Nǹkan kan náà ni tí pèpè lọ sí pé ẹ̀yin tẹ́ ń bẹ lẹ́kọ̀ọ́ ẹ sì máa rírì iṣẹ́ táwa tá a wà nílọrin náà ń ṣe yà yín.
Ẹ sì máa kó àwa náà tún ń ṣiṣẹ́ yà yín.
Ẹ sì máa kó àwa náà tún ń ṣiṣẹ́ yà yín.
Tẹ́ ẹ̀ ti ń ṣe gbogbo nǹkan lẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni.
Ẹ̀yin ti ń ṣe gbogbo nǹkan lẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọmọ Babalágége dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ọba mi dúpẹ́ fún yín o.
Ọlọ́run bá dúpẹ́ fún yín jù báyìí lọ.
Ọlọ́run ọba mi dúpẹ́ fún yín o.
Ọlọ́run bá dúpẹ́ fún yín jù báyìí lọ.
Gbogbo jama ò ṣe ámílẹ̀ kan náà.
Gbogbo jama ẹja ṣe ámílẹ̀.
Àwọn asahabul kaf.
Àwọn asahabul káfí níjọ́ kínní àná.
Fitiya lọ́lọ́run pè wọ́n.
Fitiya lọ́lúwa mi pè wọ́n.
Innahum fitiyatun amanu bi rabbihim wasidinahum.
Huda.
Ọ̀dọ́ ni wọ́n. Àmọ́ fitiya tí wọ́n jẹ́ yẹn amanu bi rabbihim ìtumọ̀ ẹ̀. Òun ni wípé àwọn fitiya Ìmánì kì í sọ̀kalẹ̀ sára fitíà, kí ìmánì ó tó dé ara, èèyàn ó ti wọ mara alatul ashud sínú rushid, yóò ti débẹ̀. Bọ́bá dé sínú rushid, èèyàn ò ní wípé ìmánì ti jòkó sí la, gbogbo nǹkan ti pé sí la. Tí ó bá ti pé bẹ́ẹ̀, tíyàn bá ń bẹ lọ́dọ̀ bẹ́ẹ̀, kò ní ti pé lọ́fà tọ́dọ̀ ó fi máa rìn ìrìn tí ò da káàkiri. Kọ́ wá sẹ́ni yòówù tí ọ̀dọ́ ò ní ṣe, ọ̀dọ́ ò ṣe àfà yìí. Ọ̀ wí mọ́ ni àfà.
Ọ̀dọ́ ò ṣe àfáà yìí nígbà tó já sí pé gbogbo ẹ̀dá tó bá ti wà lọ́dọ̀ kò sóńtọ̀ òun tọ́dọ̀ ò ní ṣe. Ìwà rẹ̀ yóò máa wù ọ̀dọ́, yóò máa sọ̀rọ̀ ọ̀dọ́, yóò máa ṣèṣe ọ̀dọ́, àmọ́dọ̀ ò ṣe àfáà àwọn ẹ̀bùn Olúwa pọ̀ yìí.
Ní èjì tí mo ti mà tí àfà rírí yìí ti ń ṣe wáàsí.
Látọdún tí àbá wa àgbà táyé ṣe, éèjì tí wọ́n mà tí àbá wa àgbà Al-Hariri ti ń ṣe wáàsí, tá ti ń ṣe wáàsí.
Ní èjì tí mo mà tí ti ń ṣe wáàsí. Èjì ọ̀hún tí mo mọ̀, irú èjì náà lọ́dọ̀ tiwa, àwọn èèyàn bí tá ń lọ.
Irú èjì náà lọ́dọ̀ tí bàbá wa àgbà táyé ṣe, wọn ètí ìmọ̀ bí wọ́n lọ ń gbà náà. Àtàwa yìí náà
Àwọn èèyàn bí tá ń lọ.
àìmọ̀ bí tá ń lọ.
Bó ti rí nù.
Kọ́lọ́hún ó sì wá múyàn,
Kọ́lọ́ wa mú yà báyìí.
kọ́ máa fi àyè lẹ̀ fún un láti ṣeré kankan nú eré ayé, kó jẹ́ pé jíǹjí tó jí ó kàn jí sẹ́nu sẹ́nà ni.
Kó máa fi àyè lẹ̀ láti ṣe fàájì, láti sọ̀dọ́, tó wá já sí pé ìjíǹjí ti ń jí, nǹkan ń jí sínú dáwà náà ni.
Ń já sí wípé Ọlọ́run lọ́ràn òun tọ̀ òun látọ̀ òun pé ó wá jíṣẹ́.
Ń já sí pé Ọlọ́run ló rún tọ̀hún látọ̀hún wá jíṣẹ́.
Àmọ́ o, Ọlọ́run kì í ṣọ̀fẹ́.
Àmọ́ Olúwa mi kì í ṣọ̀fẹ́.
Gẹ́gẹ́ mo sọ, oríire yìí ṣọ̀fẹ́.
Oríire kì í ṣọ̀fẹ́.
Ìjẹ́ èèyàn kì í ṣọ̀fẹ́.
Ìjẹ́ èèyàn kì í ṣọ̀fẹ́.
Mo kàn jí bára mi ń bẹ̀ náà ni, kọ́ra yẹn mọ̀, mo kàn bára mi pé mo dèèyàn ni, ọ̀ bára rẹ bẹ́ẹ̀.
Ò bá rẹ bẹ́ẹ̀.
Nínú kọjá pé àwọn kan ti roko kalẹ̀ fún ọkọ̀ wá kiri ẹ̀.
Inú káwọn kan ti ṣe wàhálà kalẹ̀ fún ọ kí wọ́n kàn wá dé máa wá jẹsẹ́.
Nínú káwọn kan ó ti máa gbọ́ gbá bọ́ọ̀lù lọ́wọ́, kí wọ́n gé gbogbo fíìdì, kí wọ́n sì gbé gólí, kí wọ́n á gbé sínú bọ́sẹ̀ntìn pé ó gbá pẹ́nátì wọlé. Kọ́ yẹ pé wọ́n àti
Kípa sì ti ṣubú.
Me and pole.
wà póòlù nìkan náà ni ọkàn gbá góòlù wọlé, wọ́n kàn jẹ́ntì ẹ̀, àwa ti gé gbogbo ń tá gé tán. Irú ẹ̀ lọ̀rọ̀ àfa yìí.
Irú ẹ̀ lọ̀rọ̀ àfáwọn ẹ̀bùn Olúwa pọ̀, àwọn kan wá, wọ́n kàn wá jẹ góò nìkan tiwọn, àwọn kan ti gé gbogbo àwọn èèyàn.
Àfa àrí náà máa wí pé àwọn ti gé, wọ́n ti gé gbogbo fíìdì kalẹ̀ kó wọn tó dé.
Àfáwọn àrírí náà mà wípé àwọn kan ti gé gbogbo àwọn èèyàn, gbogbo àwọn pléyàsì náà ti gé nu fíìdì káwọn tó dé.
Àmọ́ kó lè bá yé àwa tí à ń wò wá
Àmọ́ kó lè yé gbogbo àwa tá à ń wò wá.
àtàwọn tí ó máa wò wípé bó o ní ọ̀rọ̀ àfa yìí a ṣe wá rí báyìí pẹ̀lú bí ọjọ́ eré yìí ti máa lọ́dọ̀ tiẹ̀.
Àtàwọn tí ó máa rò pé bó la báyìí ti wá rí báyìí pẹ̀lú bọ́jú orí yìí ti máa lọ́dọ̀ tiẹ̀ nínú ròrí tiẹ̀.
Àfa àrírí a ṣe wá tó báyìí.
Àbá àrírí ṣe wá tó báyìí.
Ṣebí kéwù yìí náà làwa náà ké.
Ṣèbí kéwì náà làwa ké.
Ebi mà yìí náà làwa bá sí ní ọ̀rẹ́ ńlẹ̀ kéwù.
Ìbá sínú ọ̀rẹ́ ńlẹ̀ kéwú, tèbá ọmọlẹ́yìn wa ni.
Kọ́dà àti jáde lé kéwù kó tó wọ búlù.
Kọ́dà àti jáde lé kéwú kóhun ó tó lóhun ó wọ búlù.
Bó o ní tí a ṣe wá rí.
Bó o ní tiẹ̀ ṣe wá rí yìí.
Èyí tó sì dá èmi lójú gẹ́gẹ́ bí falsafa tọ́lọ̀ ń fún mi àti fìràsà tí mo ní.
Èyí tó sì dá táyé ṣe lójú. Gẹ́gẹ́ bí àríwòye àtiwòye sí tí wọ́n ní.
Òun ni wípé gbogbo ohun tí èèyàn fi palẹ̀ mọ́ pé mo fẹ́ jẹ́ èèyàn láyé, àfa yìí ọmọ nǹkan kan.
Òun náà ni pé gbogbo tẹ́yà máa palẹ̀ máa wípé mo fẹ́ fi jẹ́ èèyàn láyé, àfáà yóò mọ nǹkan kan.
Ẹnu ẹyọ kan tí mo ẹnu kan wà wọn ni pé ó kọ Ọlọ́run dé.
Bóyá kọ Ọlọ́run ọba dé, àbáṣírí yá sí.
Àmọ́ ó kọ Ọlọ́run ọ̀hún náà ń bẹ lọ́wọ́ àwọn míì náà tí wọ́n èrí bí tí wọ́n lòdì sí.
Àwọn ọkọ̀ Ọlọ́run òun náà ń bẹ lọ́wọ́ àwọn míì náà, wọ́n sá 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 gbogbo ekún ló dúdú.
Báwo ni tàfáà rírí ṣe wá rí báyìí?
Báwo ni tàbá àrírí ti wá rí báyìí?
Wọ́n gé fídì, wọ́n gé fídì fún àfààní.
Wọ́n gé fíìdì fáfá ni, àwọn kàndé máa wá jẹ góò nìkan ní tiwọn.
Ẹni ó gé fídì làágùn, ó ṣe wàhálà.
Ẹni ó gé fíìdì láago ó ṣe wàhálà.
Ó wá gbé bọ́ọ̀lù dénú póòlù tí ò sí kípa ń bẹ̀ mọ́.
Ó wá gbé bọ́ọ̀lù dénú bọ́ọ̀lù fún wọn tí ò sí kípa ń bẹ̀ mọ́.
Lọ́wọ́ á bọ́ jẹ́sí fún àfáà rírí.
Wọ́n wá bọ́ jẹ sí fún àbá àrírí.
Làfáà rí lọ́wọ́ á jẹ góò.
Àwọn náà tó wá gba bọ́ọ̀lù wọn ò tó wá sọ góòlù.
Kò wá sọ bárakàlà, kò dàbí Yakubu Ayégbé ni.
Wọn ò dàbí Yakubu Ayégbé.
Èyí tó lọ lè sọ go tó sọ bọ́ọ̀lù nùgbò dé.
Èyí gbogbo Nàìjíríà títí dòní wọn ò lè gbàgbé ẹ̀.
Gbogbo Nàìjíríà títí dòní wọn lè gbàgbé ẹ̀. Báwo lọ̀rọ̀ náà ti rí?
Báwo lọ̀rọ̀ náà ti rí?
Kí n wọ́ díẹ̀ káfà rírí ọmọ wípé mọ̀ mà.
Káfá àrírí ó mà wípé atáyé ṣe é mà.
Àmọ́ ń jọ́ tọrọ bá ti tó àìsọ.
Àmọ́jọ́ tí ọ̀rọ̀ bá ti tó àyè kì í sọ.
Mo lè fi ọ̀rọ̀ ọ̀nù fún ọdún 10 tí ì báyìí tásìkò rẹ̀. Má kullu má yu'rafu yuqal.
Kì í ṣe gbogbo téèyàn bá mà.
Wala kullu má yuqalu jaa awanuhu.
Kì í ṣe gbogbo téèyàn bá mọ̀ lèèyàn máa ń sọ.
Wala kullu má jaa awanuhu hadara haluhu.
Kì í wá ṣe gbogbo téèyàn ó sọ náà lásìkò téèyàn ó sọ bá dé.
Làwọn lẹni tí hadara haluhu lẹni tí yẹn sọ fún ọ wà mbẹ.
Ẹni tí ó wàá sọ fún ẹni tó lọ́rọ̀ náà kì í ṣe gbogbo ìgbà náà lọ ẹni tí ó lọ́rọ̀ máa wà ńbẹ̀.
Ẹni ó gé, ẹni ó parí gbogbo fíìdì fún àáfàá rírí, Òun náà ni bàbá tí ó tara ẹ̀ jáde.
Ẹni ó parí gbogbo fíìdì fáfà àfa àrírí òun náà ni bàbá tán tara wọn jáde.
Àlùfáà wa àgbà.
Àlùfáà wa gbani.
Sheikh Yusuf Ayub.
Àfáà wa Sheikh Yusuf Ayub.
Àyíbẹ̀kọ́ Abul Qasas.
Abul Qasas.
Àfa àríyọ̀ máa wò pé àfa Jagmal bó gbọ́rù nǹkan báyìí rí.
Gbọ́rù nǹkan báyìí rí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó bí àfa ń bẹ láyé.
Bàbá tó bí àfa ń bẹ láyé dòní.
Àmọ́ bò ni wọ́n ṣe gé fìdí.
Àmọ́ bò ni wọ́n ti gé fídì, ìwọ náà ó máa gbọ́ nísìn.
Alálùkùránì ni bàbá tó bí àfa yìí.
Alálùkùránì ni bàbá tó bí àfa.
Ọ̀dá wa mọ̀ alùkùránì fa ọ̀fíjà sí wípé ìsọ alùkùránì kalẹ̀ wọn ló didi ẹyọ kan ọ̀gbọ́dọ̀ jújọ́ kejì lọ.
Wọ́n dún ní mọ́ kùránì fa débi pé kùránì yíyọ̀ ó ti domi àtẹ̀jẹ̀ àti mùdùmùdù débi pé ìsọ kùránì wọn kalẹ̀ lódidi kò gbúdọ̀ jújọ́ méjì lọ.
Léyìí tí ń lé ní 30 ọdún báyìí.
Léyìí tí ń lé ní 30 ọdún báyìí.
Ààwẹ̀ Monday àti Thursday láti 30 ọdún ọ̀hún dò ní bàbá náà já.
Ààwẹ̀ Monday àti Thursday láti 30 ọdún ọ̀hún dò ní bàbá náà já.
Yóò wá gba Rájàbù.
Wọ́n wá gba Rájàbù, wọ́n fìdí ẹ̀ kalẹ̀.
Yóò gba Sàbán.
Ṣàbánù náà tún dé, wọ́n tún fìdí ẹ̀ kalẹ̀.
Yóò gba Ramadan.
Ramadana náà ó dé, wọ́n tún fìdí ẹ̀ kalẹ̀.
Yóò tún fi Situ Sawali sí.
Situ Sawali náà wọ́n tún fòun náà lé.
Láti 30 ọdún títí dò ní kọjá.
Láti 30 ọdún náà.
Torí wípé Màjìsúbù ló bí àfáà.
Màjìsúbù ló bí àfáà.
Ẹni bàbá tó bí àfáà yìí sọ fọ́lọ́run pé ọmọ fún un láyé.
Bàbá tó bí àfáà yìí sọ fọ́lọ́run pé ìfẹ́ ayé má fún mi.
Ìwọ nìkan mo fẹ́ máa yẹn fẹ́ máa èèyàn yẹn sì fẹ́ máa yé.
Ìwọ nìkan mo fẹ́ máa yẹn fẹ́ máa yẹn yẹn sì fẹ́ máa yé.
Má fún mi ní nǹkan kan.
Má fún mi ní nǹkan kan.
Fàjẹ́ máa rí ọ pẹ̀lú mi pọ̀ ń fẹ́ mi.
Má jẹ́ máa rí ọ pẹ̀lú mi pọ̀ ń fẹ́ mi.
Ọgbọ́n tó wá ṣe yìí ìbádà tó ṣe yìí ń gbọ́ ṣe gbogbo ẹ̀ tó ṣe lóun ní gba nǹkan kan àyà kó fọ́mọ rẹ.
Gbogbo tó wá lóò ṣe yìí tó wá lóò ṣe ò fẹ́ nǹkan kan á kó ẹ̀san.
Tọ́lá wa a lè kó nǹkan rẹ fẹ́ ni ẹlẹ́ni.
A lè kó nǹkan rẹ fẹ́ ni ẹlẹ́ni.
Àmọ́ bọ́lá wọn bá kórú ẹ̀ fọmọ yóò worú ọmọ tóun náà ń bọ̀ látọ̀hún tí ń yàn án dá bọ̀ wá látọ̀hún.
Àmọ́ bọ́lúwa mi ò bá kórú ẹ̀san náà fọmọ yóò wé èyí tóun náà yàn án dá bọ̀ wá
Torí bọ́ bá kó fẹ́lẹ́ ẹni tí ń yẹrí ibú bọ̀ látọ̀hún tó bá kó fún un yóò parẹ́ yóò dànù.
Tókó tó bá kó fẹ́ni tí ń yẹrí ibú bọ̀ látọ̀hún ìkan náà ó di ìdàkudà máa lọ́wọ́ ni yóò dànù.
Bí bàbá náà ti ń senu.
Bí bàbá náà ti ń senu.
Nínú karama tọ́lọ̀ ń ṣe fún àlùfáà wa Abul Qasas tó bí àfa.
Nínú karama tó lùwà mí ṣe fún àbá wa tó bí àbá wa Al-Hariri.
Nínú karama náà.
Nínú karama náà.
Òun ni wípé wọ́n ń gba àwẹ̀ níjọ́ kan.
Wọ́n ń gba àwẹ̀ níjọ́ kan.
Torí èmi rìn sí gbogbo bá di àmọ́ àmukòkò ní dáadáa.
Tó gbé atáyé Gbogbo bá dí
láwọn ọjọ́ tó ti pẹ́. Ẹ má sunkún, ẹ má sunkún.
Láwọn ọdún tó ti pẹ́.
Ẹ má àwọn ọmọ mi ń wò mí, ẹ̀rí kí mi sọ fún yín rí.
Bẹ́ẹ̀ni.
Wàláhì bó ti rí nu. Ẹni ó bá fẹ́ wádìí orí mídíà ní kọ́lọ́ lè wádìí Sheikh Yusuf Ayub Abul Qasas.
Sheikh Yusuf Ayub Qasas tó bí àfa wa Al-Hariri.
tó bí àfa. Wọ́n ń gbàwẹ̀ ńjọ́ kan.
Wọ́n gba àwẹ̀ níjọ́ kan.
Nígbà tí wọn ò dí àwẹ̀ lọ́gbọ̀n ọdún àti Rájàbù àti Sàbánì àti Ramadan àti Situ Sawal àtàwẹ̀ Monday àti Thursday tí wọn ò dí lé 30 ọdún.
Wọn ò dín nǹkan kan nínú àwọn àwẹ̀ àti Rájàbù àti Sàbánì àti
Ọjọ́ tí wọ́n wá dí àwẹ̀.
Ìjọ tí wọ́n wá dí àwẹ̀.
Bí bàbá náà bá ń wò wá, wọn mọ̀ wò wá.
Bí bàbá náà bá ń wò wá báyìí wọ́n máa gbọ́.
Ọjọ́ tí wọ́n dí àwẹ̀.
Ìjọ tí wọ́n dí àwẹ̀.
Inú rúnrún wá dé.
Inú rúnrún wá dé.
Ní àwọn inú tí ó lè pààyàn.
Ní àwọn inú tó lè pààyàn.
Inú wa lágbára.
Inú wa lágbára.
Ìyá tó sì bí àáfà.
Ìyá tó sì bí àbá wa ẹ̀bùn Olúwa pọ̀.
Àwọn ti jáde kùn sí nílé.
Àwọn ti jáde wọn ò sí lé.
Inú yìí lágbára débi pé ó fẹ́ lè pààyàn.
Inú yìí lágbára débi pé ó fẹ́ lè pààyàn.
Bàbá yìí wá wò pé ọ̀gbọ́ Ọlọ́run náà ní wàmánì dòtò rọ̀gẹ́ ìràbágin wà láàdí. Àmọ́ nǹkan àná mi ń kun màrí dọ́ àwọn àlásà fàrí fàyídà tún ní àyà tọ ẹ jẹ́ wọn já ẹyọ kan yìí.
Jẹ́ kí n jẹ́ ẹyọ kan yìí.
Wọ́n máa san padà.
Àwọn máa san padà.
Wọ́n wá wo abẹ́ bẹ́ẹ̀dì bí wọ́n ń gbé ọbẹ̀ sí.
Wọ́n wá wo abẹ́ bẹ́ẹ̀dì bí wọ́n ń gbọ́bẹ̀ sí.
Ẹ̀bà tí wọ́n bí oúnjẹ tán jẹ kù.
Bí oúnjẹ tí wọ́n jẹ kù.
Ní sáàrì.
Ní sáàrì.
Wọ́n wá tọ́bẹ̀ sí wọ́n máa jẹ́ pé jẹ́ nfẹ̀lẹ́ yìí jẹ́ ń já.
Wọ́n wá tọ́bẹ̀ sí wọ́n ó jẹ́ wípé káwọn jáwẹ̀.
Bàbá náà wá bu òkèlè ẹyọ kan ó fi rún bẹ̀ yóò jù sẹ́nu ó wá gbọ́ ohun kan tí ń wí pé júlẹ̀ ó gbọ́dọ̀ jẹ́.
Bàbá náà wá gbé òkèlè láti jù sẹ́nu wọ́n wá ń gbọ́ ohun kan tí ń sọ pé júlẹ̀ ó gbọ́dọ̀ jẹ́.
Fa agma alayhi.
Agma alayhi.
Wọ́n bá bẹ̀rù, wọ́n bá jùlẹ̀.
Nígbà tí èèyàn dákú.
Bí ìgbà pé yẹn dákú.
Níbẹ̀ náà wọ́n sùn sí oorun tó sùn lọ láti nǹkan bí ọ̀sán, oorun tó sùn ń gba tí ó tají ní gbọ́ wípé ẹ máa sínú, ẹ máa sàlùwàlá magaribi.
Oorun tí wọ́n sùn bí ìgbà pé yẹn dákú náà.
Bó ti rí nù ni.
Ìgbà tí wọ́n máa jí náà ni pé wọ́n ń gbọ́ pé ẹ máa sínú ẹ sì máa ṣàlùwàlá mágàríbì.
Bàbá tó bí àfà yìí.
Bàbá tó bí àfáà.
Ẹ wá lọ́lọ́run ò ní ṣe báyìí.
Ẹ wá lọ́lọ́run ò ní ṣe báyìí.
Wọ́n wá àwẹ̀ ẹ̀wọ̀n nǹkan wọ́n wá ń pín gbà náà wípé bó lọ́lọ́run ti ṣe.
Ìwọ wá pé ń pé gbà náà.
Ẹni ọba wí bẹ́ẹ̀ kò tún jẹ́ nǹkan kan mọ́ láyé.
Ẹni bá wí bẹ́ẹ̀ kò tó jẹ́ nǹkan kan mọ́ láyé.
Láyò dí wàjíra lè sí ní nàtọ́lọ́run wíyẹ bá déhùn ni kóhun ò ní ráyẹ̀ sin ẹni ọba ṣe dáadáa láre.
Àdéhùn lolúwa mi ṣe pé òun ò ní ẹ̀sà ṣe dáadáa láre.
Àrírí gbọ́ àfa àrírí gbọ́dọ̀ rínà débi tí ń lọ ni ojú rẹ̀ ò gbọ́dọ̀ dí kò sì ní fọ́.
Àfa àrírí gbúdọ̀ débi wọ́n gbúdọ̀ rí náà débi tí wọ́n ń lọ ní ojú wọn ò ní dí.
Ọlọ́run ti tàn mọ́lẹ̀ fún àfa àrírí.
Olúwa mi ti tàmálẹ̀ bàbá àrírí.
Alójìn ti wà lójú ọ̀nà tá àfa àrírí ń tọ̀ lọ.
Alójì ti wà lójú ọ̀nà tábà àrírí ń tọ̀ lọ.
Ìwọ tí ọ̀rọ̀ àfa àrírí bá ń kọ́ lóyìí nú àfa nú ọ̀dọ́ àfa àbáwọn tó ṣáájú ẹ̀ àbáwọn tí ń jẹ́ akẹgbẹ́ rẹ̀ wípé bóun tiẹ̀ ṣe wá rí má bínú torí ń kọ́ àfa yìí gan lóyìí pé bó lọ̀rọ̀ mi ṣe wá rí báyìí.
Má bínú bọ́rọ̀ àfa àrírí bá ń kọ́ ọ lóyìí nítorí pé ń kọ́ àwọn gan lóyìí fúnra wọn.
Àmọ́ kọ́ má kọ́ àfa yìí náà lóyìí o,
Àmọ́ kó mọ́kọ́ àfa àrírí náà lóyìí.
bó ti rí ni sọ ni.
Bó ti rí náà ni wọ́n ń sọ ni.
Bàbá tó kọ́ wọn ń kéwú tó kọ́ bàbá àfa àrírí ń kéwú.
Bàbá tó kọ́ bàbá àfa àrírí ń kéwú.
Ọlọ́run ní kí bá sọ̀rọ̀ bàbá náà ojú wọn, Ọlọ́run ní kí ojú náà lọ.
Ọlọ́run ní kójú náà ó lọ.
Gbogbo ọmọ kéwú kó wá ló fi sẹ́yìn.
Gbogbo ọmọ kéwú kó wá ló wá fà sẹ́yìn.
Bàbá tó bí àfa nìkan ní wá ń fa àfa rẹ̀ kì í ṣe xidima kọ̀ráyè rẹ̀ nǹkan kan nù gbèsè ayé rẹ̀ máa ń rán àfa rẹ̀.
Kò ráyè rán kankan mọ́nú ìgbésí ayé àfa nìkan ni tí rán.
Bá a fọ bá jáde òun rí súnmù síbẹ̀ látàárọ̀ dalẹ́ ni.
Wọ́n rí súnmù síbẹ̀ látàárọ̀ dalẹ́ ni.
Gbogbo bí tá àfa bá ń lọ wọn máa fà wọn káàkiri.
Gbogbo bí àbá bá ń lọ, bàbá àfa ní máa ń fà wọ́n kí.
Ojú bàbá àfa rírí làáfà wọn fi ń rí na.
Ojú bàbá àfa àrírí ni àfa wọn fi ń rí náà.
Ńgbọ̀ wá yá wọn wá fẹ́ rán bàbá Mẹ́kà ní àfa náà Mẹ́kà.
Ìgbó wá yá. Àwọn afẹ́ràn bàbá náà Mọ́kà ní àfa náà.
Wọn wá ní ẹmọ́ ọmọ yín kan wá tí ó tẹ̀lé yín. Àfa ní mo bí àwọn ọmọ lóòótọ́, àmọ́ ọmọ ẹyọ kan ṣoṣo tí mo rí wípé mo rí pé òun ní ń fojú rẹ̀ rí na, òun náà ní lè fi rí na Mẹ́kà.
Mo bímọ tó pọ̀ nítòótọ́, àmọ́ ọmọ ẹyọ kan tí mo mọ̀ pé mo ní tí ń fojú rẹ̀ rí náà, òun náà ní lọ fi rí náà Mọ́kà.
Ìdí rèé tí wọ́n fi ní kí bàbá tó bí àlùfáà rírí ó wá tẹ̀lé àfa àwọn lọ Mẹ́kà pé bóun ti ń fa àwọn Nàìjíríà tó lè fa àwọn ilé Ọlọ́run náà.
Bó o ṣe ń fà wọ́n Nàìjíríà, wá lọ fà wọ́n Mọ́kà náà náà fi ṣètò alálàájì.
Ẹ dákun, ẹni ó fa àfa rẹ̀ tí ń ojú àfa rẹ̀ tí àfa rẹ̀ ń fojú rẹ̀ rí na tí ń fa àfa rẹ̀, ẹ wá lọ́mọ tiẹ̀ náà ò ní rí na débi tí ń lọ.
Ẹni tí àbá rẹ̀ ń fojú rẹ̀ rí náà tí ń fà fà rẹ̀, ẹ wá lọ́mọ tiẹ̀ náà ò ní rí náà débi tí ń lọ.
Mo wọ́n ti ṣe bẹ́ẹ̀. Bọ́rọ̀ àfa rírí ti rínu kọjú èmi lójú.
Bọ́lá àfa àrírí ti rí nù, kò jọ wá lójú o.
Wọ́n ti bá ń jọ lójú òun lọ gbọ́hùn má jẹ́ ọjọ́ lójú má
Má jẹ́ ó jọ lójú mọ́.
torí àkè débi tí ń lọ fa.
Wọn ètí ìdébi tán lọ o.
Wàláhì kéde lájọ ọ̀nà.
Wàláhì wọn èdè lájẹ ọ̀nà.
Alójìn sì ti wá gbogbo ọ̀nà.
Àlòjì sì ti wà ń gbogbo ọ̀nà.
Ọ̀nà tá a fa rírí ń tọ́ àwọn ọ̀nà Kútọ́nù mábìjan máwọn Tógò ní kìí sọ̀nà Nàìjíríà tí ń dúdú lálẹ́.
Àwọn ọ̀nà Kútọ́nù mọ́tógò mábìjáde kìí sọ̀nà Nàìjíríà tí dúdú.
Bẹ́ẹ̀ni tí ń dúdú lálẹ́.
Kìí ṣèyí tí dúdú lálẹ́.
Ẹ bá ń lọ ẹ bá bọ́ sí Kútọ́nù ń bẹ̀ ń tẹ́ ìdé Tógò Abidjan alẹ́ báyìí bí ọ̀sán ni tí gbogbo ọmọlẹ̀ irú ọ̀nà tá a fa rírí ń tọ̀nù ó lè má jọ tiẹ̀.
Irú ọ̀nà tábà rírí ń tọ́nu ni ó lè má jọ tiẹ̀.
Bàbá tó bí ló ní náà ọ̀hún.
Bàbá tó bí wọn náà ní náà ọ̀hún.
Bàbá tó bí ló ní alójín ọ̀hún.
Bàbá tó bí wọn ló ní alójú ọ̀hún.
Títí wá dòní.
Títí wá dòní.
Àfa rírí ó gbé bàbá tó bí kú nlé.
Àfa àrírí gbé bàbá tó bí wọn kú lé.
Níbi inú yàrá kan.
Níbi inú yàrá kan tí bàbá náà ń gbé.
Tí bàbá náà ti ń wọ kálúwà tí ń sàdúà.
Tí bàbá náà ti máa ń ferí pamọ́ tá ti ń ṣàdúrà.
Tí ń bẹ Ọlọ́run rẹ̀.
Tá ti máa ń bẹ lọ́wọ́ wọn.
Ó wá gbé kú ńbẹ ó gbalé fún bàbá.
Wọ́n wá gbé wọn kú òun bẹ́ẹ̀, wọ́n gbalé ńgbà wọn ò tí ì lágbára àti kọ́lé.
Bàbá tún bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ ń gbọ́ ya ló tún gbé bàbá ó ní wàá òun ti wá kọ́ ilé o.
Wọ́n ti wá padà wá kọ́lé wọ́n ní mo ti kọ́lé o.
Bí bàbá bá wá padà wá lọ nísìnyí ló kù, àmọ́ bàbá náà ń wí pé ó wá yé gbogbo èyí ń àní wọ́n sá máa sí.
Ìwọ sáà máa ṣe ń tiẹ̀.
Sáàjì máa rí pọ́lọ́hún ń dá ọ lóhùn lára ń dá mi lóhùn lára rẹ.
Sáàjẹ́ máa rí pọ́lọ́hún ń gbàdúrà mi ń dá mi lóhùn lára ẹ̀.
Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ dákun torí Ọlọ́run.
Alaysa Allahu qad hakama bihaqqi.
Ṣé kìí ṣe pé Olúwa mi ń máa ń dájọ́ pẹ̀lú dédé ni?
Ṣé kò ti dá a dédé báyìí?
Ṣé kò ti dájọ́ pẹ̀lú dédé báyìí?
Laysa bisallami lil abidi tó lóhùn yẹn sábòsí fún yàn. Ẹ̀rí kó kọ̀ òun ṣe dédé Ọlọ́run lóòótọ́.
Ọlọ́run ló ṣe kó ṣe dédé Ọlọ́run ọba ń tòótọ́. Ọlọ́run ọba tí èé ṣàbòsí ẹnì kankan.
Àlùfáà rí ẹ lè fọkàn balẹ̀.
Ẹ lọ lè fọkàn balẹ̀.
Èyí tẹ́mi ní ti ń sọnù ni.
Níta sọ fún yín nù lóòrùn tòní.
Lóòrùn tòní. Lẹ́ni tí ọni tí èmi àtàyè ṣe èmi yẹn mú mu kú mu.
Ẹ̀yìn tí bàbá àgbà táyé ṣe tí wọ́n mú.
Èmi kì í mú fake. Èmi yẹn sì báyà ṣe ń torí kó lè kí mi.
Wọn èsì báyẹn ṣe ń torí kó lè kí wọn.
Èmi fẹ́ kí n ò kí mi torí pé anytime lálẹ́jà.
Ẹ̀yin ẹ fẹ́ kéèyàn ó kí yín torí pé níta ìmúlẹ́lẹ́jà.
Bí yàrá bá lóun fẹ́ràn mi tó ní àmọ́ fẹ́ràn yín dáadáa, tèmi náà sì fẹ́ràn rẹ̀ tí sì ń kí mi, kọ́dà kó jẹ́ pé ojoojúmọ́ ní máa fún mi ní 1 million tí mo ní èèyàn rí nìyí. Níjọ́ tó bá ti ṣe mọ̀nàmọ́ná pẹ̀lú babalágége àti dọ̀tá náà nù.
Ìjọ tó o bá ti sọ pé o fẹ́ràn ọmọ bàbá Lágége táwọn náà sì fẹ́ràn rẹ.
Àbí?
Kò sí bí ìrẹ́pọ̀ náà bá ti lè wù tó.
Àti dọ̀tá náà nù ni.
Ìjọ tó o bá ti bú bàbá Lágége, ìjọ náà ló ti délé.
Ọ ajé mi náà máa sá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, mi ń fẹ́ súnmọ́ yàn púpọ̀, mi ń fẹ́ súnmọ́ yàn púpọ̀ torí màá wò fún wọn pé àjà kò sọ́gbọ́n ta fẹ́ dá.
Sọgbọ́n tá a fẹ́ dá.
Ẹ̀yìn lọ́rẹ̀ kankan.
Àtàyè sí.
Àwọn tí mo ní náà ni àwọn ọ̀rẹ́ mi. Gbogbo àbẹ́ tí máa bá wa nu àtàfà tó jòkó lọ́wọ́ kan yìí.
Àtúbà bàbá wa àbá Muhammad Sa'id lájòkó yìí.
Àwọn tí jòkó ti mí nù ni.
Àwọn ọ̀rẹ́ tí wọ́n nù.
Àti gbogbo yìí náà.
Àti gbogbo wa yìí náà.
Lẹ́yìn báyìí a máa pé ọ̀rẹ́ kan kò rí òsùn, ọ̀rẹ́ tó orun bá ń kùn kó lè sùn, kó lo sẹ́ńpin night.
Ọ̀rẹ́ tó bá lo fífa ẹ̀ kó tètè lọ lè sùn o.
Kó lè sùn dáadáa.
Kó tètè lọ lè sùn o.
Àwọn olólùfẹ́ mi náà làwọn tí ń bá rí pé ibi tí ń lọ ni wọ́n ń lọ.
Àwọn olólùfẹ́ Atáyéṣe náà làwọn tó bá rí wípé ibi tí wọ́n lọ náà làwọn náà lọ.
Wípé mo kọ́kọ́ mọ̀ wípé ọmọ kéwu bàbá lórílẹ̀ ní àfa àrírí látọdún tó ti pẹ́, àtọdún ni mo ti fẹ́ràn àfa àrírí. Mo á torí pé gbogbo ohun tí ń jẹ́ orílẹ̀ òun Darul Irshad wal Isaad òun orílẹ̀ yẹn kò produce ọ̀tá Sheikh Adam, kò sì produce ọ̀tá Mudiru rí.
Gbogbo lè kéwú.
Nínú production tó wà ń bẹ̀, factory orílẹ̀ yẹn, àwọn tí wọ́n fi ń produce ń bẹ̀, mo ti yẹ báwọn Sheikh Adam lónìí.
Ní mọ́ríkàsì wa ní orílẹ̀ ní gbogbo ohun tí wọ́n produce lọ́mọ àti mímọ́ abẹ àtọmọ kéwú àtàfà abẹ àti mùdírù bẹ̀, kò sí ọ̀tá babalágége.
Kò sí waste ńbẹ̀. Kò sí ńbẹ̀.
Kò sì sí waste product ń bẹ̀.
Ó wá jẹ́ máa nífẹ̀ẹ́ gbogbo ohun tí n bá ń jẹ́, tí n bá ti pàdé Darul Irshad níbì kan, ẹ máa rí bí ìgbà tí mo pàdé ọmọ ìyá mi ni.
Bí ọba àgbà táyé ṣe bá ti pàdé ọmọ kéwú Darul Irshad kan, bí ìgbà kan pàdé babalágége ni.
Bó ti rí náà Ọlọ́run tó wá ní kí àfa àrírí, wọ́n tún wá bá àfa àrírí, mo tún wá bá lọ́dọ̀ olólùfẹ́ mi, ẹni mi, ọ̀rẹ́ mi tó jẹ́ pé ìfẹ́ babaláge náà ló tún pa wá pọ̀, Sheikh Ahmad Mukhtar. Níjọ́ wọn tún wá pàdé àfa àrírí níjọ́ tá à ń ṣe ìtààm lọ́dún náà, mo ní àfa yìí ó ti rà mí, ọ̀rà mi yẹn.
Bàbá yìí ti rà mí yẹ́yẹ́ o.
Nítorí wọ́n á ń rí àwọn ìgbésẹ̀ àti gbogbo ntọ́ da tó yàtọ̀ fún àwọn àfa àtòdì òní.
Àwọn àwọn akitiyan, àwọn activities.
Wàláhì rà, wàláhì rà. Àbí mọ̀ ọ̀rẹ́ yẹn àfa àtẹ tẹ̀lé àfa àrírí síbẹ̀ jọ ń bẹ ni ajánásí àgbà ni àfa àkóyìn lọ bìkan tí ọ̀sọ́ lọ ń bẹ̀rẹ̀ lórí mídíà làwà yìí, kò ju tọ́lọ́hún lọ.
Kò ju tọ́lọ́hun lọ gbogbo ìgbésí ayé wa.
Bí wọ́n bá wá ní ẹ wọ́n kàn gbé tọ́lọ́hún lójú nǹkan kan bẹ́ńsàlẹ̀ rẹ̀ tí bàbá tí mo sọ fún ọ lẹ́ẹ̀kan òun ni ojú rẹ̀ ó pé dáadáa. Nǹkan bẹ́ńsàlẹ̀ rẹ̀ tó ọmọ ni mo ti sọ fún ọ.
Bí wọ́n bá ní- Bí wọ́n bá ní wọ́n kàn gbé tọ́lọ́hun ọba síwájú ní nǹkan kan mí ń bẹ́ ń sálẹ̀ jẹ́kẹ́rì rẹ pé kò sí tí ń bẹ́ ń sálẹ̀ ju ti bàbá wọn tá a ti sọ òun lọ.
Ní nǹkan lẹ́yìn sálẹ̀ ń máa hàn lójú rẹ̀.
Yóò hàn lójú.
Bí a bá sì ní nǹkan míì
Báyà bá ti máa ń fi ògógóró lò.
Yóò hàn lójú èyí tí kò gógóró lò.
Gárgàrí bónú àsáàsì.
Gálígàlí fúnà àzáàsì.
Ẹ̀ bá ń fi ń lò.
Lẹ́yìn àmù.
Ó ti bá wọ́n ti mọ lójú ẹ̀.
Tí ń rẹ tíì tí ń fi gbó rẹ.
Ń fi gbó rẹ̀ ẹ̀ ti máa mà.
Ẹ ti máa mọ̀.
Inú sọ̀rọ̀ ẹ̀, inú gbogbo nǹkan ẹ̀ ti máa mà.
Nínú sọ̀rọ̀ rẹ̀, nínú gbogbo nǹkan.
Ẹni tí bá sì ń jẹ, ẹni tí bá sì ń jẹ èèyàn tí ń fi ẹran èèyàn ṣàṣejẹ, wàláhì ẹ̀ rí lójú rẹ̀.
Èyí tí ń jẹ èèyàn. Ẹ rí lójú ẹ̀.
Ọlọ́run lọ́mọ, Ọlọ́run yìí fàṣírí kíní wọn bò.
Ọlọ́run yẹn bá sí kíní ń bò.
Kọ́dà kọ́ lẹ́gbẹ̀rún tọ́mùtọ́mù.
Kọ́dà kó lẹ́gbẹ̀rún tọ́mútọ́mù.
Wàláhì yọ hàn.
Gbogbo pàfúmù ayé yóò hàn lára ẹ̀.
Gbogbo ntẹ́ni tí ó kó òun wá ayé kí òun wá wá kú wá kí tẹ́lómi nítorí ẹ̀ gérí tá àgbọ́ bí ọ̀rọ̀ já sí mọ́nìsìn. Wọ́n gé erí tó gé apá gé gbogbo ẹ̀, gbogbo bí tí ń lọ náà làfà rírí ti dé yìí.
Gbogbo tó lóun lọ náà làbá rírí ti dé yìí.
Ó fẹ́ lọ Canada, ó fẹ́ lọ Japan, ó fẹ́ lọ gbogbo nǹkan.
Ó fẹ́ lọ Umrah, ó fẹ́ lọ Mọ́kà.
Gbogbo ẹ̀ làfà rírí ti dé yìí.
Òun náà fẹ́ gun mọ́tò, ó fẹ́ kọ́lé, ó fẹ́ kọ́ mọ́sálásí.
Gbogbo ẹ̀ làfà rírí ti dé yìí.
Gbogbo ẹ̀ wá làbá rírí ti ṣe yìí.
Wọ́n tún wá fi àfà rírí jẹ ambassadọ̀ kíbla tẹ́yìnì, ó tún wá ń ṣiṣẹ́. Ambassadọ̀ mi ò dé hajj yóò múná lọ ni.
Àmbásẹ́dọ̀ mi ò di ájì yóò bá tiẹ̀ lọ, yóò dá àwọn tó kó lọ, àwọn tó máa fẹ́ pè ránṣẹ́ sí i.
Òun omi gan ò tiẹ̀ mọ àwọn nǹkan tó yẹ kó ṣe láàyè kọ̀ọ̀kan.
Àwọn àlàyé ájì gan tó ń kó ṣe.
Bẹ́ẹ̀ bá ń wà fáàrí gbogbo bí ní ọ̀wá kókó wá dé pé báyìí lè yí rí, báyìí lè yí rí, gbogbo ń tá a sì gbọ́dọ̀ máa ṣe tí mànásíkù hajj ó fi pé.
Láwọn ṣe ájì tí e pé.
Gbogbo ẹ̀rọ àfọwọ́sẹ fún wa, kò sẹ́ni tó tẹ̀lé kìbìlàtẹ́yìn tí ṣe hajj rẹ̀ ò pé.
Kò sẹ́ni ó tẹ̀lé kìbùlàtẹ́yìnì khususan tó tẹ̀lé bàbá wa Àgbàlẹ̀ Àrírí
tí ṣe hajj rẹ̀ ò ní pé, yóò pé ni.
Wọ́n máa kọ́ wọn, wọ́n sì tún tàn ní láìfù.
Ẹ wá dákun torí Ọlọ́run sóhun ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Sáwọn náà wá ṣera wọn bẹ́ẹ̀.
Ọlọ́run ti sẹ́nu.
Bọ́lúwa mi ti sẹ́nu ni.
Ọlọ́run ó san yín lẹ́san olóore.
Olúwa ó san yín lẹ́san olóore.
Ọlọ́run ó san yín lẹ́san olóore.
Ọlọ́run ó san yín lẹ́san olóore.
Afa Abdulkadiri.
Bàbá Abdul Qadir.
Nígbà mo ní ọ sáré kọ ẹsẹ̀ orin mẹ́ta.
Gbani sáré kọ mẹ́ta nínú ẹsẹ̀ orin.
Mélòó lórí kọ? Lẹ́nu sí yìí náà.
Wọ́n sọ bismillah.
Ọ̀ya. Bá ń ka ọba wa kà tán kí ká gbọ́ màná rẹ̀. Bẹ́ẹ̀ bá bí àlejò inú àwọn àlejò tí èèyàn máa ń gbà láyé, àlejò olówó tó bá ti dé, ẹ máa palẹ̀ máa bí ẹ ti fún un ní gift, bóyá kò lẹ́ fún un ní olówó ńláńlá níbọ̀ yìí complete láti fún un. Àmọ́ àlejò àfa bí wọ́n ṣe àwọn ọmọ gbóná bá pàdé ara wọn, wọn ní ọ̀rẹ́ kí ló ń bẹ́ lé
Rísílà wà.
Rísílà wà, nǹkan wà, wọ́n sì máa kó jáde. Àmọ́ bí yẹn bá gbàlejò àfa, àlejò àfa wa pé méjì, ọba yẹ pé àfa tó yẹ pé ẹ̀fẹ̀ ni máa ṣe ni, ó ti wá a ní kọrin fún un torí kò ní máa rírì orin. Tó bá jẹ́ àfa àti ewé aláwàdà àfa ni.
Àfa aláwàdà.
Òun tíátà ni.
Ìkejì bàbá Sùwé nínú àfa.
Bẹ́ẹ̀ bá kọrin fún un kò ní dààmú, kò ní dùn mọ́ bíi kẹ́ ẹ bá ṣàwàdà.
Bẹ́ẹ̀ kọrin fún kò ní dùn mọ́ bí kẹ́ ẹ bá ṣàwàdà.
Àmọ́ ń gbọ́ ọjà pé onímọ̀ náà lọ wá.
Àmọ́ gbà tó jásí pé mímọ̀ ló wá bá wa.
Ẹ wá fi ẹ fi ẹsẹ̀ orin náà pàdé àfa.
Àbí ká fi mímọ̀ náà ká fi pàdé wọn, ká fi kí wọn.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Daliyatun iqtijaliya qultuha tarhiba لسماعة الشيخ الإمام الواعظ العالمي الشيخ ابن لوا الملقب بالحريري أدام الله حياته وحفظه الله ورعاه بهديك تهدي العالمين جميعهم ونورك حقا ليس يبغى فرقدا وهبت حياة للعقول ونهضة وأرشدت كل الناس يعلم الهدى فريد الزمان قانح متودع هو منقذ الأكوان فالكل أسعد ألا في سبيل العلم لمها ومثله يثبت قدم الدود يثبت قدم الدود للقوم مرشدا حرير الذي بالعلم قد كان منجدا حرير الذي بالعلم قد كان منجدا فأنت بلا شك أنك تلوار الهدى أبوك لقد جد به الجد في الورى لأجلك هذا غمس للخير أسعدا ودورك فينا ذكره ليس ينقضي ستبقى مدى الأيام فينا ممجدا وإنك رمس للسعادة كلهن مجهك حقا أتلف الجي وغدا أتل ربنا أمر الحريري في الورى بجاه رسول للعلم آدمنا الهدى. حياكم الله.
بسم الله الرحمن الرحيم. فتى في الدين يحيي الكون علما حرير العلم أنت لذو الهبات إمام مفسر في الأرض ترا ورثت المجد عند أبي النجاة هو اللغوي آدمنا الإلوري حرير قوله قول التقاة أتي المولاي أمره بالسلام بجاء مديرنا بجاء محمد بل ذو الصلات. هذا والسلام عليكم ورحمة الله وبركاته.
Barakallahu fik. Ẹ̀yin méjèèjì náà lẹ ṣiṣẹ́. Tọ́ wọ́n náà ti tún gba pounds. Ẹ̀yin méjèèjì náà lẹ gba pounds. Níjọ́ tẹ́ ẹ̀ ti ń kéwú ẹ̀ ti gba pounds rí. Àkọ́kọ́ tẹ́ ẹ̀ gba pounds ni ẹ̀ sì kéwú gbà ni.
Alhamdulillah.
Ẹlòmíín gé ẹsẹ̀ gba pounds ni. Àyè bẹ́ẹ̀ kọ́. Àmọ́ Abdulkadir orin rẹ̀ ni àlàáfíà ń bẹ ń bẹ púpọ̀. Mufaddal Tí ẹ̀ ń ní ó jẹ́ kí n sáré ṣàlàyé ẹ̀ fún àwọn tí ń bẹ ń jòkó.
Hayyakumullah. Fatahu fi dini yuhyi likauna ilma hariru ilmi ataladhu libati imamu mufassiri fil ardi tura Warista limajida indabi najati walugawiyu adamuna lilori harirun qawluhu qawlu tuqati atil maulaya umurahu bi salami.
Àmín.
Bijai mudirina bijai Muhammad balighu silati bijai mudirina balighu silati fatan fi dini.
Fatan fi din, ọ̀dọ́ kan nínú ẹ̀sìn. Ẹ rí i pé fata ni nínú ọ̀nà tí Abdulkadir kọ yìí, bí láàká yìí tọ́lọ̀ ní làákà yìí ó mú dé Ọlọ́run nípa làákà yìí má mi lọ́wọ́.
Àmín ya Allah.
Ìgbà tí bí n ti ń ròyìn bàbá tó bí àfa rírí ń gbọ́ níbẹ̀ ni ń ní ń kọ́ kalẹ̀ lórí wọn, gbogbo tí mo sọ ń ròyìn àtẹ̀kàn òun lọ́jáde nínú ọ̀nà tí Abdulkadir kọ. Ó ti yé. Àmọ́ èyí tí àfa yìí kọ ní ọ̀rọ̀ fata tí mo sọ lẹ́ẹ̀kan wípé innahum fitiyatun, n tá ń pè ní fata, fata ò tí ì mọ ibi tí ń lọ, yóò máa ṣeré ni, kò ní tí ì mọ ibi tọ́lọ́kọ̀ ń wà lọ, yóò bẹ̀rẹ̀ tí ọkàn máa ṣeré kọ́lọ́hún tó wá ní iṣẹ́ dé. Bẹ́ẹ̀ ní ṣe fún gbogbo àwọn àáfà. Ẹlòmíì ò ti ṣeré ọmọdé wọn ni ah ó ṣe fún ruwa yìí náà. Ẹlòmíì fi máa wí pé dìsín, ẹlòmíì ò tí ì kú òun bí pé àjọ máa gbá bọ́ọ̀lù ni, kì í tí ì kú òun bí ìtàn òdì sí.
Àjọṣe kékeré ni.
Àjọṣe kékeré kọ́lá àjọ máa play bọ́ọ̀lù ni.
Wọ́n gbá bọ́ọ̀lù ni.
Ìgbà tí fàtà ń ṣe mí lọ́wọ́, ìgbà tí sẹ́ rẹ̀ wá dé, kọ́ á gbà wípé bọ́ọ̀lù tá a jọ ń gbá tí wọ́n sì ń bẹ́ ń bẹ́ bọ́yọ̀ ń bẹ́ ń bẹ́ dì sí náà bó sì sí ń bẹ́ tó rí ibì kankan lọ yìí, tọ́lọ́ ń sì pè mí wípé ọ call me to bar.
Wọ́n ń gbá bọ́ọ̀lù ẹ̀yìn gbà nǹkan mi.
Ẹ gbọ́, Ọlọ́run call me to bar.
Masha Allah.
Àyè bẹ́ẹ̀ kan máa ń pa àwọn lọ́ọ̀yà ni, ọkọ mi tó bá ni. So ńgbò tí wàá ṣe báwọn tó ti jù mí sí fíìdì, má tún rántí ipá àjọ ń gbá bọ́ ọ̀sáfẹ́ pé wọ́n bá ń sọ̀tàn mi dé kún fi ọ̀rọ̀ bọ́ọ̀lù ń kún. Wọ́n máa ń sọ biography mi, èyí náà sì sábúrú ń bẹ̀. Fatafidin ọ̀dọ́ kan inú ọ̀dọ́ ayé tá a wà yìí, ẹ̀sìn tá a wà yìí, yuhyil kauna, òun wá ń yẹ ayé kọ̀pá ayé, òun tún ayé ṣe kọ̀ báyé jẹ́, òun wúlò fáyé ni kò kórìíra bá ayé. Kí wọ́n ní fi ń yẹ ayé òun ní ìmà. Harirun.
Hariru lè Atalazu lè bá.
Ẹ̀hẹ́n. Hariru lè ilmi, alfa àrírí tọ́já sí wípé àrírí báwo bá tiẹ̀ máa sọ pé àrí aṣọ àláàrí, aṣọ hariru ni wọ́n ń pè aṣọ àláàrí.
Hariru lè ilmi.
Hariru lè ilmi, mẹ́rí rí nù mímà tọ́lọ̀ ń gbé fún ọ̀dọ́ tí wọ́n máa wípé á ìrí ọ̀dọ́ tó tó báyìí rí.
Hariru lè ilmi.
Ẹni tá a lè fi àfa àrírí yìí, tá a lè wípé irú àfa àrírí yìí tún jọ, kò sí tá a fi jọ ju Sheikh Adamu náà lọ. Torí Mọ̀lánà Sheikh Adamu, níjọ́ tí Adamu ó ṣe àlèsìlámù fún Nàìjíríà, bàbá ìpọ́n ọmọ 40 ọdún jọ náà 30 ní bàbá wọ́n fi ṣe àlèsìlámù fún Nàìjíríà tí gbogbo ilẹ̀ Haúsá sì dààmú, tí gbogbo àgbáyé sì dààmú, bàbá ìpé 40 years níjọ́ náà. Bàbá wa rí ọ̀dọ́ ṣé Adamu náà wọn ò ṣeré, wọn ò ríbi ṣeré, wọn à ṣeré, wọn iṣẹ́ wọn bí wọn sínú sẹ́ni, wọ́n sì bẹ̀rẹ̀ ẹsẹ̀ náà fa 75 years ní ṣé Adamu fi ṣiṣẹ́ kọ̀sáyé eré ń bẹ̀.
Hariru lè ilmi.
Ní bàbá fi máa lé máa wọn máa kéwú, bàbá fi lé mọ́ máa kéwú pé kò ṣeré. Markasi ní ń jẹ́ sí wípé ń bí kò ṣeré, kò bérédé,
Hariru lè ilmi.
Kò ṣeré markas.
Hariru lè ilmi.
Kéwú ni wọ́n ń ké ń bẹ̀, kò ṣeré ń bẹ̀.
Hariru lè ilmi.
Àfáàrírí onímọ̀ ni.
Antalazu
Antaladhul hiba, Ọlọ́run tó wá bùn yín ní àwọn ẹ̀bùn tó lágbára, ẹ̀bùn tó wọ́n, àwọn mọ́híbà tó wà gádìrà, tọ́já sí wípé a máa wo wípé irú Ọlọ́run á ṣe fún ọ̀dọ́ nírú ẹ̀bùn tó báyìí.
Ìmáàmù Mufasiri fil ardi tura.
Ìmáàmù Mufasiri, ìmáàmù Mufasiri náà ni wọ́n fẹ́ wíhun.
Bẹ́ẹ̀ni.
Àyíbẹ̀kọ́ mo gbọ́ yé ni ìdọ́fà kó lòun. Ẹ̀hẹ́n. Ó tó wáyé pé àtàfi lọ bá fẹ́ lò ìmáàmù Mufassirun lólò. À ń gbọ́ ìmáàmù Mufassirin lè dọ̀rúrà tó sẹ́ẹ̀rì Òun ló jí o gé àwọn tí ó yẹ kó gbà, ó sì gé gbogbo ẹlẹ́sẹ̀ lẹ́ẹ̀kan náà lọ́wọ́ di ìmáàmù mọ̀fásìrì.
Fìlẹ̀ àrídì tura.
Gbogbo ẹni olóhùn máa tẹ̀fsírì ṣe, olóhùn máa kéwú, òun máa tú, òun máa tẹ̀fsírì ṣe lónìí nínú tí ń jẹ́ ọ̀dọ́ ní tí ń jẹ́ irú èjì tí àfa àrírí wà yìí, tọ́lọ̀ ń sì pè jáde lónìí, kọ́dà tá àwọn tó tún ju èjì yìí lọ, tọ́lọ̀ ń pè jáde lónìí tí kò wá ń sọ̀rọ̀ tá à ń wò wọ́n lérí mídíà, anta imamuhum.
Fìlẹ̀ àrídì tura.
Fìlẹ̀ àrídì tura gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá yìí mo wí, bàbá sì ní òrí bẹ́ẹ̀. Àwọn kéde tí wàá sí rẹ tó ṣe kó jáde káyọ gbọ́, wọn á gbọ́ ti àfa àrírí.
Competition dé.
Ó ti yé báwọn, ẹ má wulẹ̀ tún wá sí mi ṣe mọ́, èyí tẹ́ ẹ ti ṣe kalẹ̀, ẹ kó jáde sọ̀pẹ̀, ẹ kó jáde káyọ gbọ́ wá sí tiẹ̀, wọn á gbọ́ wá sí àfa àrírí. Kọ́dẹ̀ ni tí ò kéwu, wọn á ní ẹ̀yin tẹ́ ẹ kéwu, ẹ yọ wá sí nínú àwọn ọ̀rọ̀ yìí. Ní tí wọ́n sọ ni pé ṣé ẹ rí ti àfa àti ń sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí, ẹ bá ń mú
tọrọ sí mẹ́nu ẹ̀ bám.
Ọ̀rọ̀ nù ni wá sínú ni.
Wàrísà lìmájídà.
Gbogbo títóbi tá a wí yìí àti ntọ́lọ̀ ń ṣe fún yín yìí.
Ìdábì nàjàtì.
Ẹni téèyàn dọ́dọ̀ rẹ̀ tí là.
Ìdábì nàjàtì.
Gbogbo ẹni tí Sheikh Adamu kọ́ńkéwú pátá ni wọ́n déèyàn láyé.
Ìdábì nàjàtì.
Ibi tọ́rọ̀ ṣe Adamu tó wá lágbádé ni wípé àwọn táwọn tùyúrù bá ti mú, wọ́n ti mú pásítọ̀tù wọn lọ́wọ́ pé wọn ò ní ráyè lọ bí gíga, tọ́lọ̀ ń bá ní ó ṣe rágbáragbá dé márkàsì, wàláhì wọ́n sì jùlẹ̀ fún.
Wàrísà lìmájídà.
Àmọ́ bí Sheikh Adamu ti ṣe pẹ̀lú Ọlọ́run.
Ìdábì nàjàtì.
Àmọ́ agbọ́dọ̀ àwọn afáà pé ṣé Adamu wọn ni wọ́n wọ kálúwà yìí wọn lọ́tọ̀ ni. Pé wọ́n Ọlọ́run gbogbo àwọn tí wọ́n ti gba pásítọ̀tù lọ́wọ́ wọn wípé pásítọ̀tù tó ń bọ̀ látàlùkì àmọ́dà ó sì fi lé wọn lọ́wọ́ tọ́sá máa ní kí òun ní jẹ́ nǹkan kan láyé mọ́, òun láti mú lọ́wọ́ yìí. Bọ́bá yìí wá ṣe rágbáragbá dénú márkàsì ńbẹ̀ ń kó òun wá kéwú ńbẹ̀, wàláhì wọ́n sì jùlẹ̀ fún pé ó ti dé ibi ọ̀gá aṣọ rọ̀ kí ló dé wọn, ẹ jùlẹ̀ fún, torí bàbá jùlẹ̀ wọn á àrẹ́sì wa. Bẹ́ẹ̀ ní sì ń ṣe fún gbogbo ẹ̀ka márkàsì dòní náà.
Wàrísà lìmájídà.
Òun mi sọ lánàá pé márkàsì òkè náà, márkàsì sí wa òkè náà láti máa wà, torí bàbá tó dálẹ̀ òkè ló wà lánàá. Ó ti sọ fún Ọlọ́run pé bóun bá lọ tán náà òkè náà ni o. Òun ló fi sọ pé lè zàmá lè zàmá lè sàmá lè sàmá lè. Ṣé Ádámù nìkan náà lọkọ lè sàmá lè sàmá lè sàmá àná náà ti wí. Ngbà ìtì náà ti wí òun fọlọ́run, Ọlọ́run sì ti gbà á náà pé lè sàmá náà lẹ́ẹ̀ máa lọ inú sàmá òun náà ni àfa àrírí náà tún wáyé.
Wàrísà lìmájídà ìdábì nàjàtì. Wàlúgàwí.
Wàlúgàwí.
Ádámù náà lì lórí.
Mọ̀lánà Sheikh Ádámù ni alógàwí. Lóga kan sì ń bẹ tí Sheikh Ádámù sọ yẹn ní ti dákọ̀ ẹ̀. Ń retí ẹni tí ó pọ̀ òun mà ń bẹ ọ̀rọ̀ ajé òun lè márùn. Lóga Sheikh Ádámù ni. Wọ́n tó bá ti lọ mọ́, ó bá jẹ́ professor, ó bá jẹ́ doctor. Àti wọ́n tó nígbà náà fẹ́ ṣe mọ̀nàkọ́sà, ọba ti lọ mọ́ ajé òun lè márùn 1 million àbí kí ló pé? Ọba ti tú lóga òun Sheikh Ádámù ọba ti tú 1 million ni.
Wàlúgàwí yóò Ádámù náà lì lórí.
Ajé òun lè márùn jọ wọ́n ti ń bi àwọn èèyàn wọn ìrẹ́ni mọ́dì sí. Sheikh Adamu ló ti sọ wọ́n àwọn professor kọ̀ mọ́.
Ádámù náà lì lórí.
Mọ́ Sheikh Adamu ni lóga, àwọn gangan lóga tá n ké.
Àríró.
Àlùfáà wa àrírí.
Kọ́ọ̀lù tukọ̀tì.
Kọ́ọ̀lù tukọ̀t, ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu àfa àrírí, ọ̀rọ̀ ọ̀bẹ̀rù Ọlọ́run ni. Gbogbo ẹni tí bá máa wu àlùfáà àrírí, o ò lè bá ọ̀rọ̀ ayé lọ́dọ̀ àfa àrírí.
Àríró.
O ò lè bá ọ̀rọ̀, o ò lè bá ọ̀rọ̀ ẹ sáré.
Kọ́ọ̀lù tukọ̀tì.
O ò lè bá ọ̀rọ̀ kọ́rọ̀ nu wá sí àfa àrírí.
Àtìlímọ̀ òláyà.
Ọba yẹn pé bẹ́ẹ̀ lọ́lọ́run wá ṣe bẹ́ẹ̀, àwọn àfa wọn á pa òwe mẹ́ta kan tí bàbá wa Alájí àgbà wọn bà òwe wọn jẹ́, àbá òwe wọn abáláyé ni bàbá Alájí àgbà sì dé, wọ́n sì pègùn rẹ̀, wọ́n pègùn wọn. Àwọn ni wọ́n bà òwe wọn jẹ́.
Àtìlímọ̀ òláyà.
Àwọn ará Ìlọrin máa pòwe ń jọ wọn nígi tọ́tò yìí pẹ́ngbó, bàbá Alájí àgbà sì dé, wọ́n sì tọ́, wọ́n sì pẹ́ngbó. Wọ́n bà òwe igi tọ́tò yìí pẹ́ngbó, bàbá Alájí àgbà bàjẹ́.
Àtìlímọ̀
Ọlọ́run mọ́sà wọlé abẹ́ jẹ́ kí àfa àrírí tọ́tọ́ Ọlọ́run jẹ́ pẹ́ngbó.
Òmùrọ̀ òbí sàlámì.
Bàbá àwọn ará Ìlọrin wọn ní odò oore kì í gbé tílé. Odò oore wọn ní ègbé tílé. Bàbá Alájí àgbà odò oore ni wọn, ebi Ìlọrin ni wọn ti bí wọn, Ìlọrin náà wọn sì gbé etílé kí wọn gbé wọn ni.
Àtìlímọ̀ òláyà.
Wọn á lo dáwúlà wọn nílọrin nílùú tí Mọ̀lánà Sheikh Ádámù kú òun bẹ́ẹ̀, torí tí wọ́n rí wípé àárín yìí àwọn kìnìún ní bẹ́ẹ̀ yà yìí, àmọ́ kìí ṣe kìnìún tí pa èèyàn o, àmọ́ yìí tún wá jòkó tí wọ́n máa tún fún wọn mọ́ ẹgbẹ́ kí n má jẹ kún ọ́rá yìí nípa ẹjẹ́ mi ó kún ń bẹ̀ kí mi ó tún lọ bòmí kí n tún lè gbó kọ wọn lọ bòmí. Bàbá Alájí àgbà sì jòkó ń bẹ̀.
Àtàjẹ́ Ìlọrin ni àtúnṣe Ìlọrin àti gbogbo ẹ̀ ní àtúgún nìkan ní gbogbo wọn sì báwò fún wọn tí wọ́n fi lo tí wọ́n tán kù mbẹ́.
Sì bá fún wọn.
Àti límọ̀ òlàyà umurahu bí sàlámì.
Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀ fẹ́ yìí náà. Owó kẹta tí Ìlọrin máa pa wọn ní Ọlọ́run má sọ ọ̀rọ̀ rẹ ní olóore tí èédú jẹ́,
Sọ̀rọ̀ wa lórí ta ní dúró.
má ṣe wá lólóore tí èédú jẹ́. Bàbá Alájí àgbà rí oore wọ́n sì dúró jẹ́ tí wọ́n fi kú ni.
Àti límọ̀ òlàyà umurahu bí sàlámì.
Wọ́n wá jẹ́ wọn ò jẹ́ tán, òun ló tún ṣẹ́kù dòní tá a tó ń kà lónìí náà.
Alhamdulillahi rabbil alamin.
Ọba tó ṣe bẹ́ẹ̀ bí wọ́n bá sọ pé Ọlọ́run ṣe ọ̀rọ̀ àfáà rírí bó ti tó ọ̀rọ̀ bàbá Alájí àgbà.
Allah.
Àti límọ̀ òláyà umurahu bí sàlámì.
Àdúrà ti parí, àdúrà ti parí bẹ́ẹ̀ ni. Atil maulaya umrahu bisalam. Ẹ̀mí yẹn máa gbóngbà mí tí ò ní sàlámù mbẹ́.
Bí sàlámì.
Yóò ti máa bá bọ̀ wá, bàbá ti wọ 60 years nǹkan rẹ̀ ó sì máa dàrú.
Bí sàlámì.
Allahu akbar.
Bàbá ti wá wọ 70 years kò sálàáfíà má rárá. Kò tí ẹ̀ kò ní ti wọ 70 tí ò ní sálàáfíà má.
Bí sàlámì.
Kò sí nǹkan kan.
Ẹlòmíì ò tí ì tó 70 years gbogbo làákàyè rẹ̀ ti lọ, ó ti mà lánàá tẹ́lẹ̀ kọ̀ màmá.
Bí sàlámì.
Mo rí ẹni tí ọmọ kí wọ́n wá níwọ̀n kó kéwú kú lérí yẹn káì káì má sọ bẹ́ẹ̀ mà. Má jẹ́ agbọ́ lẹ́nu rẹ̀ mọ́ pé ẹ kò sí pé wọ́n máa kó kéwú, ah wọ́n máa kó, wọ́n máa kó, wọ́n máa kó, wọ́n máa kó, wọ́n máa kó dáadáa.
Dáadáa, dáadáa.
Mo rí ẹni tí ọmọ kísà kéwú ní nǹkan bíi 35 ọdún lónìí. 35 ọdún, kì í jẹ́ kí mo rò ó kọ́, 30 ọdún tí mo mọ̀ á, 35 years tí mo mọ̀ á pẹ̀lú mímọ̀ láti nǹkan bí ọdún 10 sí ìsìn kò sì mọ̀ nǹkan kan mọ́.
35 years. La ilaha illallah.
Wọ́n máa pè wọ́n àti tẹ́lẹ̀, nǹkan máa ń kéwú tẹ́lẹ̀, bẹ́ẹ̀ tẹ́tí rà sí wájú nísìn, bẹ́ẹ̀ ni ó gba nǹkan kan kọ̀ mọ́mọ́. Ẹnu kẹyọ̀ kan tó mọ̀ ní Suratul Fatiha, yóò tú Fatiha látòkè délẹ̀, lẹ́yìn Fatiha kò lè tú nǹkan kan mọ́. Ẹni ó sì gbà lọ́wọ́ rẹ̀, wọ́n jọ fi gagbága ni. Òde náà wọ́n ti pàdé tí wọ́n ti fọ́nbù síra wọn. Ó ní gbogbo ntọ́ ọmọ ó gbàgbé ẹ̀, ó lò tó bẹ́ẹ̀, ó sì gbàgbé ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, mo rí bí òde kan tá a lọ lọ́dún kan, àfa náà Ọlọ́run bá wa kẹ́, ó ti kú nínú àwọn àfa. Ẹni wọn wá ń ṣe prógrámù lọ́wọ́, àfa àwọn ń ṣe prógrámù, òun kọ́ lẹ́yẹ kọ́kàn, àfa àtàwọn wí ni wọ́n yẹ kọ́kọ́ sọ̀rọ̀. Wọ́n wá ní afúntọ̀ òun pé tún lòdì mí, ó sì bẹ̀rẹ̀ bóyì ṣe mú ẹsẹ̀ ọ bọ́ bàtà lẹ́sẹ̀, ń sì ń fi ẹsẹ̀ rẹ̀ ń kọ́ nǹkan lẹ́ẹ̀lẹ̀, ọkọ̀ tán ó sì gbẹ́sẹ̀ lé gbogbo ń tọ̀, ó sì fẹ́ wí kò rí nǹkan kan wí mọ́, kò rí nǹkan kan sọ mọ́ rárá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ ké kò rí nǹkan kan ké mọ́, ó wá ju máìkì lẹ̀, ó wá lè jòkó, ńgbà wá jòkó tán, ó wá ní ẹ mú máìkì wá, ó wá sọ̀rọ̀, ó lẹ́yìn mọ̀ wọn ara yín, ó ní gbogbo ọmọ rẹ ọlọ́dọ̀tún la kó tó dá rẹ̀ padà, èmi tí mo gbà rè. Ó ní gbogbo ń tọ́ fẹ́ wí, ó lò lè rí nǹkan kan wí, àmọ́ lọ́tún la nǹkan bí aago 4 ọ̀tún la mo tu ọ́ lẹ̀ padà. Ó ní bá a bá dòde ẹ gbọ́dọ̀ máa pe àwọn kan ṣáájú wa kẹ́ ní káwọ́ ó jòkó, ẹnu kún kan jọ ó jòkó lẹ̀ kí ayé wọn fi sọ̀rọ̀ lásán, ó sì dára.
Nígbà sọ̀rọ̀ náà.
Èyí wọn náà tún sojú wa, kì í sọ̀rọ̀ dẹ̀nsẹ̀.
Àti límọ̀ òláyà.
Nǹkan bẹ púpọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ nílọrin yìí ẹnìkan wà wá ń bì kan yóò wá di wípé yóò wá bí ìbá sọ ọmọ iṣẹ́ àdámà,
Nílọrin yìí. Bẹ́ẹ̀ni.
àmọ́ ẹnìkan wà ń bì kan pé bì kan lòun ti wá, ọ wá dé àyọ̀ ọmọ wa fẹ́ ọmọ wa fẹ́ gẹ̀ káì ẹsẹ̀ náà ń wé ìlà wọn sì parẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ parẹ́ náà nù ni.
Kò rí fíìmù Bẹ́ẹ̀ni.
Àti límọ̀ òláyà.
Irú àwọn tí í ṣe bí Ọlọ́run ò ní jẹ́ pàdé wọn.
Umurahu bí sàlámì.
Gbogbo ẹ̀yin jàmá, a sì làkọ́jà kún méjì àti lèyí láfi fún àlejò oore tí wọ́n gbà lónìí.
Inshallah.
Ní tí máa gbàlejò dáadáa láwọn àfa láwọn àfa láwọn àfa, àmọ́ nínú àlejò tí ó tún kún mi lójú púpọ̀, àlejò àfa rírí yìí ni.
Àá. Wàláì, wàláì, wàláì.
Inshallah.
Torí pé ẹni tó síríọ̀sì sí ti ń ṣe ni.
Inshallah.
Ọ̀dọ́ mi ń bẹ tí ọmọ ti ń ṣe kì í mọ ti ń ṣe dì sí. Ẹlòmíì wọ́n pé ká rọ́ọ̀fù ẹ̀, kọ́dà ń bẹ nínú ọ̀dọ́ mi ọ̀gbìn ẹ̀ sájà rọ́ọ̀fù ẹ̀ náà, a bá padà dókè a máa balance ẹ̀, kò ní balance, kò ní balance.
Bẹ́ẹ̀ni. Balance ẹ̀.
Bọ́ bá lọ balance rẹ̀ kò lè balance, torí kọ̀ òun ti wà ń bẹ̀, tó bá dọ̀la wọ́n máa yọ fún ọ, wọ́n máa yọ fún ọ.
La ilaha illallah.
Àwọn tọrọ ọ̀fẹ́ lánàá wọ́n ń jẹ́ ẹ̀ka lẹ́nu.
O ti yé bá èèyàn kì í rọ́ọ̀fù ẹ̀, èèyàn yìí rọ́ọ̀fù ẹ̀. Ó jẹ́ gbogbo nǹkan tó bá ṣe, ó jẹ́ nǹkan tí ìtàn bá gbé wá lọ́la, wọn ni a ọ̀dà kò sẹ́ni lillah el kamal, kò sẹ́ni tí ó wà tí ò ní ní ibi ọba kù sí, tí ó sì ní ní kọ́má. Àmìyàn gbọ́dọ̀ jẹ́ kí ayé ọmọ tó ń wá sí láyé. Ẹlòmíín ṣe wá sí ni Ọlọ́run ọ̀ràn òun ní rárá rẹ̀ ń wá sí, èmi náà fẹ́ ṣe wá sí.
Ẹ̀yin náà ò rí.
Irú àwọn bẹ́ẹ̀ lẹ́yìn máa rí àwọn bẹ́ẹ̀ tó bá ti rówó díẹ̀ tó lóde bá ti wá ní lẹ́nìkan bá bímọ wọn á lè bó ń tàn wọn gbàpò ráìsì fún wọn sọ́njò ní bá gbàpò ráìsì fún pẹ̀tọ́ bó wà ní ìjọ kẹjọ tá a lẹ ti pè ń wá sí àìpẹ́ nìkan kan àwọn àlàmbọ̀ o.
Kọ́ lè bá fún ní.
Ó ti yé báwọn wọ́n gbé kí ni ọ̀wá wí ọ̀hún ní tí ó dùn mọ́ Ọlọ́run, tí ó dùn mọ́ ànábì. Àmọ́ nínú ẹni tí ń sọ ọ̀rọ̀ tọ́lọ́hún, tí ń sì ń sọ̀rọ̀ ànábì, tí ń sì ń sọ̀rọ̀ àwọn sálàf láwọn sálàfù rẹ̀. Kọ́dà bí èèyàn bá sọ̀rọ̀ mídíà tó bá wí nǹkan kan, bí àfa àrírí ọba dá lóhùn, èmi máa wo àfa àrírí yọ̀rọ̀ máa sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àtà débi wípé níjọ́ tí ọkàn ọba Solomon tó béèrè béèrè kan, gbogbo àwọn àfa èébú ni wọ́n ń bú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà àfa àrírí sọ̀rọ̀ nítorí wọn bá rí pé inú gbogbo yín ẹnìkan ṣoṣo tóun rí pé má jẹ́ wí, má jẹ́ wí bó ṣe wí, àfa àrírí ló dákọ̀ ńjọ́ náà.
Ọ̀gá tí wọ́n ti sọ̀rọ̀ àfà.
Kí ló fà tó fi rí bẹ́ẹ̀ ni wípé ud'u ila sabili rabbika bil hikma wal mau'iza, gbogbo ẹ̀ ló pé sára yín.
Wal maw'izati hasana.
Ọlọ́run ò ní gbà bẹ́ẹ̀.
Masha Allah. Àmín.
Ẹlẹ́ẹ̀kejì, bàbá Mudiru Ọláwùmí, gbogbo bẹ́ẹ̀ ti ń ṣe pẹ̀lú ààyè náà ní rí, kò sí ní tójú mi ò tó ń bẹ̀ ni. Gbogbo bẹ́ẹ̀ ti ń ṣe pẹ̀lú ààyè náà láyé bàbá Ọláwùmí ní rí. Oore tọ́lọ́run sì ṣe fún yín yìí, bàbá Ọláwùmí ló ní.
Bẹ́ẹ̀ni.
Tá bá ń wí pé nínú àṣeyọrí bàbá Ọlá, pródọ́tì bàbá tòní ni yín. Tá bá kí ni pé nínú intajat bàbá Mudiru Ọláwùmí tòní, tá bá pé ńgbà tó gerí àlífà bàbá tó bí kí ló wá rí sí ńjọ́ ti gerí àlífà ọ̀hún?
Àṣeyọrí wọn.
Kọ́dà bí bàbá tó bí ọba dálkì àwọn bàbá náà bó ni wọ́n bá pàdé lẹ́yìn ìgbà tó ti pẹ́ bí 100 ọdún, tí wọ́n bá pàdé pẹ̀lú bàbá wọn pé tọ́ bó lọ́ wá fi ọ̀hún sí ń gbà ó sí àwọn olórí pòdúsì, bọ́ bá dákọ̀ àfa àrírí nìkan yóò náà tó
Àmín.
Wọ́n tó wá.
A tún bèlè wọn.
ta tó wá wípé wọ́n wá pọ̀ bẹ́ẹ̀. Ah, ìbá àfa Ádámù náà wọ́n jí mẹ́mẹ́ wọn
Bẹ́ẹ̀ni.
Buhaya lòun náà bẹ́ẹ̀ ni gbogbo àwọn bẹ́ẹ̀, àfa Darul Kirami náà bẹ́ẹ̀, àfa Abdul Wahabi tí ń jábúrú ẹ̀ náà bẹ́ẹ̀, kọ́dà àfa Abdul Asifi Alade òun náà nǹkan lòun náà, ọmọ tí nta afla tá a ṣe ní ọ̀tún lánàá tá a kó ma lọ́tún láyé nísìn, ó ti kọ orin ránṣẹ́ sí wa,
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kọ́lá mú nú ẹ̀.
ó ní kọ́lá mu nínú majmu'a sọ̀ríyà tí wọ́n ṣe kalẹ̀. Gbogbo yín bẹ́ẹ̀, Ọlọ́run ò ní gbà yín lọ́wọ́ wa, ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín. Àmín.
Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anantum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiya Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu.
Azizun alayhi ma anittum. Rahim. La ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa al-arshul azim.
Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anantum
Rahim.
fa in tawallaw faqul hasbiya Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu.
La ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa al-arshul azim.
Bismillahir Rahmanir rahim. Li ilafi Quraishin.
Ila bihim ila ash-shita'i was-sayf falyabudu rabb hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum.
Bàbá àti ìyá ń dunnú lọ́wọ́ báyìí, wọ́n wà nù dunnú báyìí, wọ́n wà nù ọpẹ́ báyìí, wọ́n wà nù kí wọ́n máa fi ẹ̀mí wọn Kẹ́mi wọn mọ́ kọ́ máa jòkó sójú kan.
Bàbá àti ìyá ń dunnú lọ́wọ́ báyìí. Wọ́n wà nínú dùnnú báyìí báyìí. Wọ́n wà nínú ọpẹ́ báyìí. Wọ́n wà ń bi Kẹ́mi wọ́n má jòkó sójú kan báyìí.
Lábẹ́ dùnnú náà ní kí ẹ̀mí wọn máa jòkó sójú kan bẹ́ẹ̀.
Abẹ́ dùnnú náà ní Kẹ́mi wọ́n má jòkó sójú kan.
Kò gbọ́dọ̀ dá débi kan kí wọ́n wá ní ẹ̀hẹ́n ó ti wá dá náà ká máa relax. Èèyàn kì í relax, àwọn méjì ò relax, wọ́n tún ń ṣiṣẹ́ lónìí.
Tí wàá dá báyìí. Àwọn méjèèjì ò relax. Wọ́n tún ṣiṣẹ́ lọ ní.
Ọlọ́run jádùá náà ọgbà lérí alibarika Ọlọ́run ọgbà alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad Rasulullah.
Ọlọ́run jádùá náà ó gbà fún wọn. Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá Muhammad Rasulullah.
Gbogbo ẹ̀yin tí ẹ̀yin náà bá wa ta ṣàdúà, pàápàá jùlọ ẹ̀yin yàrá tẹ́ jókòó yìí, àtàwọn tán ti kú ònú yín, irú àfa àrírí Ọlọ́run kọ́ ká má pè Ọyọ nínú ọmọ kọ́sà àwọn gbogbo àwọn ọmọ yín bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́yin náà bá ta ṣàdúà. Pàápàá jùlọ ẹ̀yin ìyá wa tẹ́ jòkó. Àwọn tá ti kú ònú yín. Ìwé àbá wa là rírì. Ọlọ́run kó ṣe gbogbo àwọn ọmọ yín bẹ́ẹ̀.
Bàbá ní Ọyọ bí wàtá tó ń di àdúrà kùnú, gbogbo wọn náà tó ń wà tó jẹ́ ọkùnrin àbóbìnrin, irú àfa àrírí Ọlọ́run má sàṣà àwọn ọmọ rẹ bẹ́ẹ̀.
Nígbà pé àtúndé àdúrà kùnú. Gbogbo wọn náà tó ń wò wá lọ́kùnrin lóbìnrin. Irú àfa rírí Ọlọ́run mọ́tàṣà ọmọ rẹ bẹ́ẹ̀.
Bí àwọn tòyúrò bá ti ba èèyàn jẹ́ tán,
Báwọn girama bá ti ba èèyàn jẹ́ tán.
tí wọ́n ti ba èèyàn jẹ́, ìyá kan àgbàtẹ́rù ni, àgbàtẹ́rù ni ìyá yìí bẹ́ẹ̀.
Àtàwọn grandpa. Àgbàtẹ́rù nìyá kan.
Májẹ̀rú ọ̀bọ̀ ọba bẹ́ẹ̀ mi bá dákọ̀ àwọn tẹ́rù wọn ò ní ṣe nǹkan kan fún mi.
Àyà gómìnà. Ìyá kan bẹ àgbàtẹ́rù ni.
Torí pé torí faraba torí mi bú wọn.
Pípa èébú wọn.
Ẹ̀hẹ́n, àfa kan bẹ́ẹ̀ lẹ́yìn tí wọ́n máa bú àwọn tòyúrù ńgbà kan dáadáa, wọ́n gba ojú méjì lọ́wọ́ rẹ̀ ni, kò rí nǹkan kan mọ́ nísìn.
Wọ́n máa ń bú àwọn tẹ́rù, wọ́n ti gbójú lọ́wọ́ rẹ̀. Wọ́n ti gbójú méjèèjì lọ́wọ́ ẹ̀.
Ó ti yé báwọn, èmi Ọlọ́run náà sì ní á bú wọn,
Ọlọ́run ò sì ní á bú wọn, àmọ́ ká máa yìn wọn ká sì máa dárúkọ wọn.
kódà bó ti ẹ̀yìn wọn, sáà má bú wọn.
Kọ́dà bó yìn wọn, sáà má bú wọn.
Èyí tó máa bú wọn ni máa wọn yé bínú pé òun yẹn àwọn, àmọ́ má bú wọn.
Má bú wọn. Wọn èbínú kó yìn àwọn, àmọ́ má bú wọn.
Ẹ̀hẹ́n, ìyá wọn wá jáde, wọ́n wá ń sọ̀rọ̀ láàárín agboolé,
Ìyá náà wá jáde. Wọ́n wá ń sọ̀rọ̀ láàárín agboolé.
ọwọ́ ní ká ọwọ́ ní òun àyọ̀ká,
Èmi Àyọ̀ká.
ọlẹ́ni tóun bá pa ní ọjọ́ kan tí ò kú,
Ó lẹ́ni tóun bá pa lọ́jọ́ kan tí ò kú.
Ọlọ́run ó sì bí Ọlọ́run pé kí lòun ṣe fún ọ.
Òun ó sì bí Ọlọ́run pé kí mo ṣe fún ọ.
Ẹsẹ̀ gbọ́rọ̀ ọ̀rọ̀ rí.
Ṣe gbọ́rọ̀ ọ̀rọ̀ òun rí?
Òun sì bí Ọlọ́run pé kí ni mo ṣe fún ọ, ẹsẹ̀ ọmọ ìsọ̀rọ̀ tí mo pa lágbájá tí ò kú.
Ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀ ọ́ tí mo pa lágbájá tí ò kú?
Ọ sọ láàrin agboolé ni.
Ó sọ láàrin agboolé ni.
Ń fọ́nbù náà ni.
Ìfọ́nbù náà ni tó pé tó ní dá lójú.
Ń pààyàn kò ní kú.
Ń pààyàn kò ní kú.
Àtún tó ń bá pààyàn tí ò kú, ń sì bí Ọlọ́run pé kí ni mo ṣe fún ọ.
Bóun bá pààyàn tí ò kú, òun sì bí Ọlọ́run pé kí mo ṣe tí mo pa tí ò kú.
Irú wọn bẹ́ẹ̀ ń bẹ.
Irú wọn ń bẹ bẹ́ẹ̀.
Ọlọ́run ló sì gbáyé fún wa.
Ọlọ́run ló sì gbáyé fún wa.
Òun mi sọ àdìsí ń jò níyìn.
Òun lọ́tà ẹ̀ fi sọ́njò nínú àdìsí.
Pé ànábì sọ lè wá àdìsí ni.
Lọ́lẹ̀ wá.
Lọ wá ó rí.
Àdìsí tó sì lálàáfíà ni pé lẹ́yìn kádàrá.
Ànábì ní Aktharu man yamutu min ummati ba'da qada'illahi wa qadarihi bil ayn.
Ọlọ́run ànábì ní Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó máa kú nínú ìjọ èmi ànábì, pàápàá jùlọ àwọn àfáà, lẹ́yìn bàbá yọ ti kádàrá àtàmúwa tọlọ́run ọba, àwọn ayé ló kù.
Yóò wá sọ fún ọ o.
Naam.
Àwọn mùsùlùmí làwọn atẹ́rù ń dààmú jù o.
Àwa mùsùlùmí tẹ́rù ń dààmú jù.
Àwa làwọn akíbo sì tùyúrù jù o.
Àwa là á máa kíbọ̀ sí tùyúrú jù.
Pé àwọn àjẹ́.
Àwọn àjẹ́.
Mùsùlùmí ni wọ́n máa dààmú jù.
Mùsùlùmí wọn máa dààmú jù.
Tọrọ ń dà abẹ lọ́lọ́run gbé yímánì wá sí.
Torí pé ó ń da abẹ lọ́lọ́run gbé ìmánì wá sí.
Wọ́n sọ ẹlòmíì di kèfèrí.
Wọ́n sọ ẹlòmíì di kèfèrí ká díẹ̀ ló kù.
Wọ́n lé ẹlòmíì kú ònú Islam.
Wọ́n lé ẹlòmíì kú nínú Ìsìlámù.
Àdìtú ni.
Àdìtú ni.
Wọ́n bi ànábì pé bó làwọn àjẹ́.
Wọ́n bí ànábì pé bó làwọn àjẹ́.
Ànábì ní àlẹ́ àyínú hakku.
Ànábì ní àwọn àjẹ́ bẹ́ẹ̀ tó sọ.
Ànábì láàjẹ́ ń bẹ́ o.
Wọ́n bẹ́ o, kọ̀nfàmù ni o.
Wàláwó kánà shay'un sábàkọ̀lẹ̀ kọ̀dára. Bí kinní kan bá ń bá kádàrá debate.
Ànábì ní Bí nǹkan kan bá ń bá dìbẹ́tì.
Tí ń ṣe musabaka pẹ̀lú ẹ̀. Lasabaqatu al-ayn.
Bí nǹkan bá máa ń já kádàrá ni kò bá lu kádàrá kó fìdí rẹ̀ jálẹ̀.
Àmọ́ kádàrá jù wọn lọ.
Àmọ́ kádàrá ju gbogbo nǹkan lọ.
Àwọn abẹ́ kádàrá ni wọ́n wà.
Àmọ́ abẹ́ kádàrá gbogbo ẹ̀ wà.
Gbogbo yín bẹ́ẹ̀.
Gbogbo yín bẹ́ẹ̀.
Kádàrá bò ní kò lè rí yín.
Kádàrá bò ní kò lérí yín.
Kò ní kọjú àwọn aláburú sí wa.
Kò ní kọjú àwọn aláburú sí wa.
Kò sì ní jẹ́ wọ́n dá wa lọ́nà.
Kò sì ní jẹ́ wọ́n dá wa lọ́nà.
Àmín mẹ́ta fún wa jàmá.
Àmín mẹ́ta fún wa.
Àmín.
Àmín, àmín, àmín ya Allah.
Mufti Jakmal.
Mufti Jakmal.
Ń sọ fún mi pé ìsínlé wa ń sọ pé màá lálejò. Mo ní ta ni? Ó ní àkàrà fún la, ó ní àlejò, ó ní ta àlejò tẹ́ẹ̀rì tẹ́ẹ̀ pé àlejò tí inú yóò dùn ni o. Òun fi bàbá mo ní ta àlejò owó ni? Ó ní àlejò, ó ní ó tún wá fi kún pé àlejò ńlá ni.
Èmi kò rò pé ní mọ́ lálejò mọ́, èmi ti jáde tẹ́lẹ̀.
Halkọ̀ tá a sì fẹ́ ṣe lónìí, mi sọ fún ọmọ yìí pé ẹ jẹ́ ń sinmi lórúkọ yìí tá à ń ṣe lájọ ní àti tá a ṣe lánàá, àyè ẹ̀kọ́ ẹ jẹ́ kí n sinmi lónìí ká máa fi halkọ̀ síjọ Tuesday padà. Ńgbà tí ń padà wá rẹ̀ lójúmọ́ wá rí i pé Bádìrù ni.
Àlejò ńlá ni òṣùpá ọjọ́ 14.
Òṣùpá ọjọ́ 14 ni. Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àmín.
Salamu aleykum. Bá ń gbé fún àbá káwọn náà gba àdúrà lẹ́nu ayé ẹ̀kọ́.
Sallu ala nabiyil karim. Jẹ́ kí á yùnbó ànábì wa Muhammad. Jẹ́ ká yùnbó ànábì lẹ́ẹ̀kan sí. Dá ọpẹ́ fún Ọlọ́run. Àtọrọ ìkẹ́ àti ìgẹ̀fà ànábì wa Muhammad. Gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn. Maulana Sheikh Kamaluddin, Ọlọ́run bá wa kẹ́ wọn. Maulana Sheikh Adam, Ọlọ́run bá wa kẹ́ wọn. Maulana Sheikh Yusuf Al-Agbaji, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo àwọn ẹni rere, ẹni rere, àwọn táàmù àtàwọn táàmù, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Gbogbo àwọn tí wọ́n wá ṣẹ́kù ní kúlà fáwọn wọn tí wọ́n ń jíṣẹ́ bó ti yẹ kí wọ́n jẹ, Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀mí gígùn wọn. Bàbá wa gbà Mudirul Markaz, adamallahu hayata, ẹjá wí dáadáa. Ilé bàbá làwọ̀, ẹjá wí lẹ́ẹ̀kan sí. Ọlọ́run dákun bá wa ṣe àlékún ẹ̀mí gígùn fún bàbá. Má fi kankan ṣàláfíà bàbá. Bàbá tó ti ṣe bàbá náà ní àtùpà tí wọ́n ń tàn mọ́lẹ̀ sínú òkùnkùn. Ọlọ́run má sọ bàbá náà dòkùnkùn tí ó ṣẹlẹ̀ sí Islam. Má ṣe wọ́n lófò tí ó ṣe Islam. Ọlọ́run má jẹ́ á sunkún lórí bàbá náà. Má jẹ́ kí gbogbo mùsùlùmí ó sunkún lórí bàbá náà. Torí pé ńgbà míì ń bẹ èèyàn kì í mọ rírì nǹkan dìgbà tí ó bá tó lọ. Ọlọ́run má jẹ́ á mọ rírì bàbá náà nísìn. Ọlọ́run má jẹ́ á mọ rírì bàbá náà nísìn. Ọlọ́run má jẹ́ á mọ rírì bàbá náà nísìn. Àlékún ẹ̀mí gígùn àtàláfíà Ọlọ́run bá ṣe fún bàbá. Mọ́ríkàsì náà ń yè sí ni. Lójú ẹlòmíì, ní tóun mọ̀ ní yíyè kọ́nù. Àmọ́ ẹni tó bá lajú dáadáa yóò mọ̀ pé yíyè nù. Torí wípé bàbá yẹn débẹ̀ mọ́ríkàsì tún fẹ̀ sí ni. Bàbá yẹn débẹ̀ mọ́ríkàsì tún kẹnu sí ni. Ìwọ tó wá lérò pé o ní làákàyè, o nímọ̀, wọ́n bá kó nǹkan kékeré lé ọ lọ́wọ́ gan kò ní dàgbà sí. Wọ́n kó lè kí lẹ́lòmí lọ́wọ́ gan, ilé kéèyàn tú ni. Wọ́n wá kó lé bàbá lọ́wọ́, wọ́n tó wá gbé kúrò ní mọ́ríhálà sànàbíyà, wọ́n tó wá gbé dé dípúlọ́mà, wọ́n tó wá gbé lọ yunifásitì.
Ọlọ́run, àlàáfíà àti làákàyè tí bàbá náà fi ń ṣe, Ọlọ́run dákun má gbà ọ Ọlọ́run. Ọlọ́run má gbà Ọlọ́run, Ọlọ́run má gbà ọ. Bí bàbá dé mọ́ríkàsì lánàá, yóò mọ̀ pé ó tún kún sí lónìí ni. Wàláhì, èèyàn ní débẹ̀ lánàá kọ́ máa sọ fún pé ah, tó bá dé àná yẹn, ah, òní yóò mọ̀ rí, yóò túmọ̀ pé òní yìí tún dà sí ni. Ọlọ́run jọ̀ọ́ túbọ̀ wọn dà sí ń bẹ́ Ọlọ́run. Mo wá kí bàbá mi tó jẹ́ wípé ìwá bí lónìí tí mo wáyà yín lónìí, mo wá tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Ọkùnrin kan bẹ wájú ànábì ńjọ́ kan. Ọkùnrin yẹn wá ń sọ pé lágbájá ti ń lọ, òun mo fẹ́ràn rẹ̀ gan o. Ànábì wa ní ṣé o ti jí ó mọ̀ pé o fẹ́ràn rẹ̀? Wọ́n wá lóun sọ fún un. Wọ́n ní ṣèbọ́ kàn nífẹ̀ẹ́ ń gbé. Ànábì ní rárá. Idha ahabba ahadukum rajulan falyu'limhu annahu yuhibbuhu. Bẹ́ẹ̀ nìkan kan nínú yín bá fẹ́ràn ẹnìkan, ẹ jẹ́ kẹ́nìyẹn mọ̀ pé ẹ fẹ́ràn rẹ̀. Ọ̀rọ̀ tó wọn àtànábì sì ń sọ pàtàkì. Ànábì ní tó bá rí bẹ́ẹ̀ kú òun wájú mi lọ bá. Wá lọ bá a nísìnyí kó wá sọ fún pé mo fẹ́ràn rẹ o. Ibẹ̀ láti mọ̀ wípé nù Ìsìláàmù ó wà ń pé kéèyàn jẹ́wọ́ ìfẹ́. Bàbá ti ṣe fídíò ìkíní ní Kòròdú, mo wò ó. Bàbá tún ṣe fídíò láàárọ̀ yìí, mo tún wò ó. Kọ́ tó wá ṣe fídíò yìí, àmọye fídíò sì tí mo tiẹ̀ ní síbẹ̀ rárá táwọn èèyàn máa gé fún mi pé tí bàbá mọ̀ tó sọ ń pa yín rèé. Mo wá ń sọ fáwọn ọmọ yìí pé à, èmi sì fẹ́ràn bàbá yìí kọjá ohun tí mo tún gbọ́ yìí. Tó bá wá rí bẹ́ẹ̀, èmi náà gbọ́dọ̀ lọ bá bàbá yìí pé bí bàbá ṣe ń fẹ́ràn ọmọ wọn, ọmọ yìí náà ń fẹ́ràn yín o. Láníyàn wípé kó máa wá sọ sọ́kàn pé àfẹ́ràn wọn. Wọ́n sì ń sọ dáadáa ń pa rẹ̀, ó sọ̀rọ̀. Níjọ́ tó bá sọ àìdá ń pa rẹ̀, ó wá bọ́ta, ó wá gbé fídíò. Èsì ọ̀rọ̀ lórí kíní, níjọ́ tó sọ dáadáa ń pa rẹ̀, kí ló sọ? Lẹ́fì rọ́pọ̀lọpọ̀ àfà tó jẹ́ wípé tí wọ́n bá appreciate wọn, wọ́n máa dúró lórí pé wọn ò gbọ́dọ̀ mọ́ appreciate wa. Níjọ́ tó bá kan lábùkù, inú máa bì. Tó bá yẹ pé ọ̀fẹ́ làpọ́nlé, àbùkù náà lè jọ̀fẹ́. Ẹni tó pọ́n lé òun bó ti jù sí ọ̀hún, wọn náà dá àpọ́nlé padà. Ó wá kún mi lójú láàárọ̀ yìí kí tó wo fídíò náà. Mo ní rárá, mi ò ní tí ì wo fídíò yìí, ó dìgbà tí n bá tó dọ́dọ̀ bàbá mi Atáyéṣe. Àwa ń bọ̀, àsìkò jùmọ̀ wá bá wa. Bá ṣe wọ lọ́rọ̀ báyìí ní jùmọ̀ bá wa. À ń kí ìrun jùmọ̀ tán báyìí. Orí kan fọ́ ọbẹ̀ wá ní ẹ jẹ́ n sùn díẹ̀. Kí n sùn báyìí, n bá jí sí dèdè táìmù prógámù. Ah, mo ní à, mo dẹ̀ sọ pé mo ní wo fídíò. Mo wá tọ́jú fídíò náà. Láníyàn pé mo kọ́kọ́ fẹ́ rí bàbá náà kí tiẹ̀ tó gbọ́n tí bàbá sọ. Àwọn kan bẹ ọkàn rẹ̀ ó balẹ̀ pé bàbá mi ni wọ́n, òun ò ní fẹ́ kí n kú. Bàbá mi ni wọ́n, ò ní fẹ́ ká nù. Ẹlòmíì látijọ́ tí ọmọ bá ti ń ṣe kíní kan báyìí, in tó wọn máa wà ní pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó sì máa ṣàṣìṣe. Ọjọ́ àṣìṣe lòun máa retí. Èyí tó yẹ kó fi kí pé a máa rí nǹkan tí wọ́n náà máa ń ṣe, wọ́n náà máa bọ́. Gbogbo ohun tí bàbá wa sọ lónìí yìí pátá, mo tún wá rí wípé mo tún tún jẹ gbèsè kún gbèsè. Mo ní wá dúpẹ́ kan tẹ́lẹ̀ ni, wọ́n tún wá gbé ìfẹ́ mi lé lórí. Ǹjọ́ òní wàá dúpẹ́ eléyìí tán? Àfi kọ́ ló ń bá mi san bàbá wa Táyé ṣe lẹ́san rere. Wàláì, Al-Qur'an, ìwé tó kẹnu ni. Nínú Ulumul Qur'an, wọ́n ní Ọlọ́run ò ní fi nǹkan kan búra àfi kó jẹ́ pé nǹkan náà tóbi lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ Ọlọ́run ò fẹ́ káwa ó fi nǹkan kan búra gẹ́gẹ́ bí mùsùlùmí lẹ́yìn Ọlọ́run. Tó mọ̀ pé tó bá lè mú ọ sọ pé mo fi tébù yìí búra, tébù yẹn tóbi lọ́kàn rẹ nù. Ọlọ́run sì ń jowú. Ọlọ́run ò sì fẹ́ kẹ́nìkan kan ó tóbi lọ́kàn wa tó kọjá Ọlọ́run sọ pé ẹnikẹ́ni tí ó bá búra o, májẹ̀mú mẹ́ta ni o. Àkọ́kọ́, má parọ́ lórí ìbúra rẹ. Ẹ̀kejì, ní àmọ̀dájú má wà lórí zọ́nù. Ẹ̀kẹta, wá fi Ọlọ́run búra. Àwọn bọ́lọ̀ ṣe ní ká fọ Ọlọ́run búra yẹn, Ọlọ́run wá ń fi nǹkan míì búra nù Kùránì. Wọ́n á béèrè lọ́wọ́ Ànábì Muhammad. Ibo òun ló ní ká má fi nǹkan míì búra, wáyé tó wá ń fi nǹkan kan búra? Wọ́n ní tó bá ti lè mú Ọlọ́run fi nǹkan kan búra, ń sọ fún wa pé nǹkan yẹn tóbi ni. Àwa ka Kùránì débi wàlìsáná wàṣáfàtáìn. Àfáà wa ní Ọlọ́run wá ń dárúkọ àwọn nǹkan kan tó ṣe nígbà tó búra tán. Ó wá ní mo wá dá ọmọ ènìyàn, mo wá fún ọmọ ènìyàn láhán. Àwọn ní kílé tọ́lọ̀ ń dárúkọ ahọ́n nínú gbogbo nǹkan tó ń bẹ lórí kèékè ara, wọ́n ní tó tóbi jù Ọlọ́run lè fún yàn nù. Bàbá wa Táyé ṣe, kò sí bó tilẹ̀ wù kéèyàn rẹwà tó, tá bá ní ó sọ̀rọ̀ tí ò bá rọ̀ gbé kalẹ̀, ó ti búrẹ́wà. Ọlọ́run dá yín lárẹwà fà, ẹrẹwà lójú, ẹrẹwà lọ́rọ̀. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀, ẹni tí ó sọ pé ó tó, bóyá nǹkan ń ṣe làákàyè rẹ̀ ni. Àbí ká jẹ́ pé ẹni náà ò mọ ọ̀rọ̀ gbọ́, àbí ká sọ pé ẹni náà ò mọ pàtàkì ọ̀rọ̀. Ẹ mọ sọ nísọ tí ó mọ ṣe bíi pé kẹ́ mọ́ dákẹ́ mọ́ ni. Ẹlòmíì sì nímọ̀, àmọ́ tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, àwọn ọ̀rẹ́ mọ̀ lọ ni.
Ǹjẹ́ wàá jẹ́ ẹ̀mọ́ pàhán pàtàkì ni ànábì Musa alayhi salatu wasalam ó dìídì béèrè lọ́dọ̀ Ọlọ́run nípa Ọlọ́run.
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني.
Sèrèlé mílì. Ahán, ó ní Ọlọ́run dákun jẹ́ kí n lè ṣàlàyé ọ̀rọ̀ náà kó yé wọn. Torí pé tí kò bá lè ṣàlàyé àdánwò ni, àwọn àfáà kan wá dúró ń bẹ̀ wọ́n ní kinní kan tó jù sẹ́nu ni. Àtúntò àwọn fóònù tẹ̀sí ìtọ́ ní kò ju kankan sẹ́nu. Kò mú ògùn náà kankan nítorí pé ó ṣòro ká lọ́mọ kékeré mú ògùn náà. Ó wá jù sẹ́nu. Báwo ló ó ṣe mú ògùn náà tó bá ti mú náà ló máa jùlẹ̀. Wọ́n wá jí ó yé wa wípé ikú ò ní ìlú Mísírà tó lọ sí Mọ̀díánà, ìgbéta tó gbéta òun kò jẹ́ kó gbọ́ èdè ilé mọ́. Ó dà gẹ́gẹ́ bí ọmọ tó bá jẹ́ ọmọ ìlú kan tó ti wá lọ gbé ìlú kan jù, ìgbé ìlú mi tó gbé ìlú mi nígbà tí wàá fi padà déhùn, ó súnmọ́ kó mọ́ gbọ́ èdè dáadáa. Wọ́n wá ó dà mo fẹ́ ẹni tí yóò gbọ́ èdè wọn dáadáa.
واحلل عقدة من لساني.
Òun ló fà tó jẹ́ pé ẹni tó lè sọ Lárúbáwá kọ́ lè ṣàlàyé Yorùbá dáadáa. Ẹlòmíì lè sọ Lárúbáwá, àmọ́ tó bá pé yá ṣàlàyé nǹkan tó ń sọ òun, wọ́n lọ wá dé. Ó dẹ̀ gbọ́ nǹkan tó ń sọ yé, àmọ́ kò lè ṣàlàyé ẹ̀.
واحلل عقدة من لساني.
Ẹ bàbá wa tí wọ́n ń tún tí bàbá wa táyé ṣe ń tú nísìn, ẹlòmíì lè bẹ́nu kíláàsì tí ó mọ̀ kí ojú àfà lọ, àmọ́ tó bá tú bàbá lè mọ́ gbádùn rẹ̀ báyìí. Torí pé Ọlọ́run máa ń fún wa ní ahọ́n ju ara wa lọ. Ó wá béèrè kó tó bá rí bí Ọlọ́run mo fẹ́ ahọ́n, ẹ̀yin ò ẹ̀ṣẹ̀ béèrè ahọ́n, bẹ́ẹ̀ nìkan kan ò bá yín tu ayé gbọ́n tẹ̀ ń sọ.
واحلل عقدة من لساني.
Bàbá àdánwò tí ó wàá kàn yín tó wà ní àgbọ̀n tí ń sọ mọ́ ọlọ́mọdé ó kàn yín. Nínú tẹ́mi fẹ́ràn jù lára yín ni pé bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ báyìí yóò yé yẹn lẹ́ẹ̀kan náà. Kò ní sí pé ẹlòmíràn ṣẹ̀ máa fi kéwú tú kéwú, yóò máa bọ́ sínú òkùnkùn bọ́ sínú òkùnkùn. Ẹ tún wá bójú wa jẹ́, bẹ́ẹ̀ bá tún wá ń sọ̀rọ̀ náà ìmọ̀ wa ń já. Ní tí Mawlana Sheikh Adam rahimahullahu ta'ala ohun tí wọ́n nínú. Bàbá ò ní sọ̀rọ̀ kẹ́kẹ́ wá ka péjì kan délẹ̀ kẹ́ mọ́ rí ìmọ̀ mbẹ̀. Ẹ mọ̀ wá wò pé ta lẹ́ni yìí. Inú tíra bàbá ni mo ti gbọ́ ń pa àfáà kan tí wọ́n ń pè ní Muhammad Shaltut. Mo wá wá kan, mo ní ah ah, bàbá yìí náà ló mọ Muhammad Shaltut, bàbá yìí náà ló mọ àwọn àlùjànnú yìí. Bàbá náà lójúwe Accord fún wa. Bàbá lójúwe ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà àgbà nílùú Mísírà fún wa. Àwa tí ìdébẹ̀ àti mọ̀ wọ́n, àti ìdébẹ̀ àti kàńpa wọn. Ṣádámọ̀ wá ń gbé wa láti sìn, wọ́n ń gbé wa lọ ànádá ayé mi. Bí bàbá Jápọ̀lù bá ń sọ̀rọ̀ báyìí, wọ́n máa gbé yàn láti Ìlọrin báyìí, wọ́n sì jù lọ Saudi lẹ́ẹ̀kan náà. Wọ́n gbé yàn báyìí, wọ́n sì jù sí Qatar lẹ́ẹ̀kan náà. Wọ́n gbé yàn báyìí, ẹni yóò wá bá rẹ̀ nú ayé láńlá wa ní ọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ tí làákàyè ẹ̀ jìn ni. Àwọn tó bá sì ń gbọ́lò tó ń sì pé ọ̀rọ̀ tó jìn ni. Bàbá Ọlọ́run tó ti gbé yín jìnnà, àpadà sí aburú àti ìgbà Ọlọ́run níjó bá yín. Bàbá wa pa ìtàn tó jẹ́ pé láti òkè délẹ̀ kò sí irọ́ ẹyọ kan bẹ̀ báyìí. Kódà ẹ̀wọ́ Ọlọ́run bà mí débi pé mo ní a mo tó wá àwọn ojú bàbá pé bóun ni bàbá ṣe mọ gbogbo tàn yìí pátá látòkè délẹ̀. Wàláhì táyì sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé à ń bọ̀ tábà ní bóyá wọ́n ti wá mọ̀, wọ́n ti wá lọ béèrè lọ́wọ́ ẹnìkan kalẹ̀. Ibẹ̀ lẹ́ ti mọ àwọn ẹni Ọlọ́run. Pé àwọn ẹni Ọlọ́run tí wọ́n mọ̀ tàn tí wọn ò kí ń tọ́jú tàn pamọ́. Níṣẹ́ àdámọ̀ fi jẹ́ àgbà náà nù o. Àrọ́fà ta àríkọ́ wàlàm yẹ̀tùmù. Bàbá mọ ìtàn kò sì pàtàn mọ́. Wọ́n lè pàtàn mọ́ ńgbà yẹn tó bá pa á mọ́, níta bá rí náà làá mọ̀ kà. Níta bá rí náà làá máa nígbàgbọ́ nú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fíìmù tí wọ́n fi sọ sórí èèyàn kan, irọ́ pọ̀ nú rẹ̀. Ẹlòmíì ní ìlara ẹni yẹn nínú, á dẹ̀ tọ́jú orúkọ ẹ̀ pamọ́. Ṣé Ádámọ̀ òun ò wá bá ẹnìkan jà débi pé kọ́mọ̀ á lè sọ pé ìntayé mọ̀ọ́mọ̀ rè?
Wọ́n yà kó máa pákéjì ẹ̀ káyé tó fi.
Wọ́n tún wá pọ́n kinní yẹn, wọ́n wá kàrámọ̀ rẹ̀. Dé pé ẹlòmíì wọn tún wá wò pé tí a bá fi lè sọ gbólóhùn báyìí, ẹni yìí tún máa jù báyìí lọ. Bẹ́ẹ̀ náà wá ní bàbá wa táyé ṣe. Kò síbi tí wọ́n lọ, wọ́n máa sọ àwọn àkọ́ ìkọ̀ níbẹ̀. Ó ní bàbá mi sọ lẹ́ẹ̀kan pé kì í ṣe pé mi náà kàn ń ṣe wáàsí. Ṣé wáàsí rẹ ní nǹkan àwọn àgbàlagbà nínú? Nínú nǹkan àwọn àgbàlagbà ní pé gbogbo àyè kankan ló máa ń níta àwọn àríkù, àwọn ìtàn tó dé mọ́lẹ̀. Èyí tẹ́ tún sọ lónìí, ẹ tún fi rán àwọn èèyàn létí ni wípé nígbà míì ń bẹ béèyàn bá ń wò kan lókè tí ò bá wò sàlẹ̀ rẹ̀, òkè rẹ̀ ó mọ kọ́ lóyìí. Irú àwọn ìtàn yìí afẹ́kẹ́ máa bá wa sọ, bí bẹ́ẹ̀ kọ́, báyìí bá sọ báwọn yóò dá ìpàdé pé ẹ̀ kò sọ ohun tí ń lò ní, kò sọ ohun tí ń ṣe ni. Bàbá wa parí ẹ̀ tán yẹn pé ń kó òun gan lóyìí, wàláhì ń kó èmi gan lóyìí. Bá a bá wọnú plane báyìí, èmi gan kó kọ́ sunkún náà, tá a bá túbọ̀ lè èmi gan ó tún wá sunkún náà, tí n bá wá lóyè èmi gangan yìí kọ́ mo pa.
Mi ò sì níjàmá kan tí mo fẹ́ fi wá tábà sọ pé ẹ̀yin èèyàn o, ẹ wá nígbàgbọ́ nù mí o, kíní kan wà tí ń jẹ́ lọ́wọ́ mi, kò sí nǹkan kan tó kọjá Ọlọ́run. Torí pé àpolówó kankan náà tẹ́lẹ̀ táwọn èèyàn yẹn fi ń sọ pé ẹnì yìí àfẹ́ rí. Èyí tí màá bẹ̀rẹ̀ sí ní polówó nǹkan tí ò sí lẹ́yìn Ọlọ́run. Bí bàbá ṣe wí, inú mi sì ń dùn tán yányányányán, torí pé bọ́lọ̀ ń ṣe kádàrá wípé akéré gan yìí. Ẹlòmíì ó tún wá downgrade débi kó tún wá sọ pé ọmọ bíi 15 years yẹn, àkúrà àbúrò mi gan ni, èmi náà ń sáré ayé, inú òye tó máa wá kọ, yóò máa wò kí ló wá dé tó fi wá sáré débi tó dé yẹn. Òun làlùkò àwọn sọ pé faxusil kọsọsọ, ó ní ẹ máa pàtàn fún wọn. Nígbà tó débi pé ẹ fẹ́ ṣí wọn níyẹn ní ẹ pàtàn fún wọn, tẹ́ ẹ bá pàtàn fún wọn, ní tẹ́ mú wà ní ó jọ àjòjì lójú wọn. Pátá níbi bẹ́ẹ̀rẹ̀ iṣẹ́ wọn ò pé ta lè léyìí, ó ní ẹ máa pàtàn fún wọn pé Musa náà ti jẹ́ṣẹ́ báyìí rí, Isa náà ṣe bẹ́ẹ̀ rí, Yunusa náà ṣe bẹ́ẹ̀ rí. Irú tàn tó pa yìí láti lè jẹ́ ká mọ̀ pé yín máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ńgbà míì téèyàn bá rí ọmọ bàbá náà nísìn, kéèyàn máa bínú ọmọ tiwọn náà. Èyí táwọn náà ṣe lónìí yìí náà nísìn, àjọ kan làwọn náà dá yìí. Àbájọ tó bá tó àsìkò kẹ́ máa kó àjọ náà lórí àwọn ọmọ àní fi ń ṣàwátì.
Àmín ya Allah.
Bàbá tó bí mi lọ́mọ, tá a bá lọ sí òde àwọn àfà, wọn wà tún fún àwọn àfà lówó, wọn ò dẹ̀ ní. Àwa délé ńjọ́ mi, àwa ganu sátẹ́gùn, àwọn wa wo ojú Ọlọ́run ẹ̀ka iye wa kò báyìí tó wá kówó lẹ̀, ó wà ní torí yín náà la fi ń ṣe. Bàbá wa kan wá wà, ìmáàmù ni wọ́n, àjẹmọ́ mùsùlùmí, ẹjẹ́ aláàánú àwọn àfà wa. Kẹlòmíì tó wa ẹnu sáwọn àfà kó kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni mo ṣe fáwọn àfà rí. Ẹlòmíì ò ṣe dáadáa kankan fáfà rí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àfà ò wúlò lọ́dọ̀ ẹlòmíì ni. Ó lè ní gbogbo àwọn àfà, gbogbo àwọn àfà ò dá lọ́dọ̀ ẹlòmíì. Bàbá àmọ́mù wa yìí, wọ́n wá ní stroke, wọ́n wá ríbi kírun mọ́ náà, ìbí wá bọ́ síbẹ̀. Jàmáà mùsùlùmí sì pa wọ́n, sì pa wọ́n tilẹ̀ kan náà. Tó bá di ní ọjọ́ Jímọ̀, bàbá àfi tó yẹ pé àwọn náà ò ní nǹkan kan o, àwọn náà wàá mú díẹ̀ nínú tọ́lọ́ ń bù wọ́n, wà ní bí bàbá yìí bá ń kírun ni aṣáà fún lówó àdúrà, wọ́n wà lọ fún wọn. Wọ́n á dijọ́ kan, wọ́n á ní lọ fún wọn lówó, kò sí sówó kankan lọ́wọ́ wa mọ́ nílé, wá bọ́ sápò kan ra pé àwọn náà ní tá a fẹ́ jẹ́. Bàbá wa ń sọ ọ́njọ́ náà lọ́wọ́ pé torí tí náà ni tá a bá jẹ eléyìí lónìí kò ní yó wa kalẹ̀. Njọ́ náà tí wọ́n á dọ́dọ̀ bàbá náà, njọ́ náà bàbá náà wá ń sọ pé Ibrahim, ṣé o mọ̀dí tí bàbá rẹ fi ń ṣe gbogbo tó ṣe? Wọ́n ò sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ rí. Wọ́n wá ní ṣé o mọ̀dí tí bàbá rẹ fi ń ṣe? Mo ní kò, èmi náà mọ̀, torí tí náà ni. Bí ìgbà tí ẹ̀mí àwọn ẹni Ọlọ́run méjì bá pàdé, káwọn ti mọ tí mò ń bá bàbá pò nílé. Mo wá dé njọ́ náà làwọn náà wá tún sọ pé ṣé o mọ tí bàbá rẹ fi torí ẹ̀ ṣe lé? Irú tàn tí bàbá pa yìí, a nílò rẹ̀. Ní wọ́n mọ bí ẹlòmíì tó bá ń pàtàn rẹ̀ ni. Ó jẹ́ òtètè pàtàn rẹ̀, wọ́n tó bẹ́ẹ̀ pa bí ò ti dáa.
Bẹ́ẹ̀ni.
Inú máa bí ẹlòmíì ní wọ́n yẹ̀yẹ́ mi ni wọ́n ti wọ́n yẹ̀yẹ́ rẹ̀, ẹjọ́ pàtàn rẹ̀. Wọ́n bá lóun jọ lẹ́ẹ̀nìkan ò dúpẹ́ ẹnìkan ní ọ̀rọ̀ alákẹ̀kẹ́ jẹ. Ní wọ́n máa bí ẹlòmíì, àwọn ìjọ lóun jẹ́ lẹ́ẹ̀nìkan kan, àtẹni tó ń jẹ oúnjẹ olóúnjẹ, àtẹni tó ń jẹ oúnjẹ rẹ̀, kí kùsà ti mọ́ gbófo, kálà ti jẹun ni. À ń bèlè halal food láńjẹ, ó jẹ́ òbí èèyàn halal ni.
Wọ́n lẹ́yìn lọ Mákà ni wọ́n rán.
Wọ́n rán ni.
Ẹ̀gbọ́rọ̀.
Bàbá àtàyè ṣe wàláhì, inú mi dùn, mi ò mọ bá a ṣe fẹ́ dúpẹ́ fún yín. Àmọ́ bá a ṣe fẹ́ sẹ̀san ìfẹ́, àmọ́ bá a ṣe fẹ́ sẹ̀san bàbá. Bàbá ní fún wa tá a bá rí mọ́kọ́. Torí wípé èyí tó le jù láyé, bàbá, òun ni kéèyàn wà ala siratil mustaqim, kó wá rí èèyàn kan ṣoṣo kún lọ́wọ́. Àmọ́ tó rọrùn jù láyé, òun ni kó wà lórí dọ̀là, kó dẹ̀ rí 1,000 people kún ẹ lọ́wọ́. Ní tó rọrùn jù nu. Ó rọrùn fọ́nà kó ṣe àwọn ṣé Ádámọ̀ kù, kò ṣiṣẹ́ wọn kù, ó wá ṣẹ̀ṣẹ̀ ìtọ́nù kù. Ó wá níwọ̀ wọ́n ti kú o, afẹ́kùn kan máa da ayé rú náà ni o. Àwọn tó máa tún ayé ṣe, ó dẹ̀ pa wọn rẹ́. Ó rọrùn fọ́lọ́run kó níyá eléyìí ẹni Ọlọ́run ní kó mọ̀ níjàmọ̀ kan lẹ́yìn, bí àwọn ànábì Ọlọ́run tí wọn ò níjàmọ̀ kankan lẹ́yìn. Ṣètọ́nù ò sì ní dárájà tó wọn, ó sì ní àwọn ìjàmọ̀ lẹ́yìn ju wọn lọ. Tó bá dijọ́ ìgbàlẹ̀ kìámọ̀, wọn mọ̀ bọ̀ báyìí lájàmá àtàn, wọn ò níjàmọ̀ kankan lẹ́yìn. Ṣètọ́nù sì mọ̀ bọ̀ bí jàmà àti pẹ̀lú jàmọ̀ lẹ́yìn. Bàbá Ọláwùmí tàná mọ̀ fi ń wí pé ká ní pé èrò pọ̀ lẹ́yìn èèyàn la fi mọ̀yàn ní wòlíì Ọlọ́run. Wòlíì Ọlọ́run légún náà. Wà ní wòlíì Ọlọ́run lágbájá, kí ló dé? Ẹ wá dúró èrò tó wà lẹ́yìn ẹ̀ ni. Tó bá yẹ pé wòlíì Ọlọ́run ní lágbájá torí èrò tó wà lẹ́yìn ẹ̀. Wòlíì Ọlọ́run légún náà. Wòlíì Ọlọ́run lẹ́yọ. Ó náà lérò lẹ́yìn. Bọ̀ èèyàn kan ṣoṣo tí èèyàn bá ti rí, ó tó fún yàn.
A rí yín lẹ́yìn ìgbà tá a rá àwọn àfáà wa tán, inú wa sì ń dùn. Àdánwò tí ó kàn yín tá à ní fi rí yín mọ́ ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí. Irú ẹni tó mọ ìtàn báyìí, gbogbo ẹni mo fi rí kò fẹ́ẹ̀ sí nínú àwọn àfáà tí wọ́n wà níta lẹ́yìn àwọn tó kọ́ wa ń kéwú. Maulana Sheikh Ahmad Al-Mukhtar adamallahu hayatahu, bàbá Láyìnlá, bàbá mi dáadáa nínú àwọn tó mọ̀tàn wa nù. Bàbá náà sì fi tọwọ́ tẹsẹ̀ tìfẹ́tìfẹ́ wọ́n fi sọ àrírí dọmọ wọn. Wọ́n wá rí ìmọ́lẹ̀ náà, wọ́n sì dínà rẹ̀ pé ìmọ́lẹ̀ yìí rè máa bọ̀, ó yá wá dúró sẹ́yìn mi. Nínú wọn náà wá ní bàbá yìí wá wà. Wọn ò wá kò fi wọ́n lẹ̀ láti sọ pé ọmọ mi ni. Wọn ò dẹ̀ tí ì ní nọ́mbà mi kọ́ pè mí o. Bàbá wa sọ̀rọ̀ kẹ́lẹ̀ pé èmi ò ń ṣe torí nǹkan kan, wàláhì wọn ò sì ṣe torí nǹkan kan lóòótọ́. Kò wá ṣẹlẹ̀ rí pé bàbá wa ṣe, èmi náà wá sọ pé bàbá yẹn gbà o. Àbí bàbá mo wá pè wọn tábà níyà torí tó wá padà ń tẹ̀ fún bàbá. Bàbá fi ń kí o. Bàbá ti ń ṣe tó ti lélẹ̀ máa àwọn ọ̀tọ̀ọ̀tọ̀. Tòní yìí mo wá rí ojú wá tì mí pé mi ò ní gbọ́ fídíò yìí sẹ́, mo gbọ́dọ̀ rí bàbá lónìí.
Èmi náà sẹ́ndì ẹ̀ sí yín.
Ẹ́ Àwọn tún wá kí ń sẹ̀dẹ̀ sí mi.
Èmi náà sẹ́ndì ẹ̀.
Àkàn rí náà yóò wá sẹ̀dẹ̀ sí mi. Bàbá ó tún wá ṣàpọ́nlé débi pé kẹ́lẹ́ bá mẹ́ńtà sọ, bàbá ó tún wá lu fọ́tò. Promota tiwa rèé. Ẹ promote wa ni bàbá. Gbogbo ibi táwọn yìí náà bá dé, ayé mọ̀ promote wọn ni. Ẹ produce wa ti dáadáa. Gbogbo ibi táwọn yìí náà bá dé, ayé mọ̀ produce wọn ti dáadáa ni. Ẹ present wa ní ti dáadáa. Gbogbo ibi táwọn ọmọ yìí náà bá dé, ayé mọ̀ present wọn dáadáa ni. Ayé ò ní nà ká àbùkù sí wọn. Bàbá ẹ̀ wá ní sánkú. Ẹ ní ṣẹ̀sín kẹ́yìn ayé yín. Àpadà sí aburú àti ìgbà kò ní kàn yín. Àsọyé tọ́lọ́run fún yín tí mo jowú púpọ̀ lára yín. Àfọlórí ibú nìkan ni ò ní jowú pé á bàbá yìí mọ ọ̀rọ̀ sọ tí ó yé èèyàn. Bẹ́ẹ̀ bá yín èèyàn yóò yé èèyàn pé ṣé òjá pọ̀ lù yín ẹni yìí ni. Tẹ bá sì fẹ́ na èèyàn náà yóò yé èèyàn pé ṣé òjá pọ̀ lù na ẹni yìí ni. Ẹ̀yin ò sínú àwa tá a mọ̀ wò pé ẹ mọ̀jẹ̀ á fi gbogbo ẹnu là á mọ́lẹ̀. Ẹ̀yin ò mú tán pé ẹ̀jẹ̀ á bó èpo kúrò lára ọ̀gẹ̀dẹ̀ kó kú ọ̀gẹ̀dẹ̀ nìkan. Àlàyé kan náà bẹ́ẹ̀ ni bá dán wò yóò bu lọ́wọ́. Ó fẹ́ bú yẹn ni ó padà tún bù gbẹ̀yìn náà ni pé àná ò mọ̀ èèyàn bú. Àwọn nǹkan bẹ Ọlọ́run fi rán wọn pé ṣàlàyé kó yéèyàn. Tẹ bá ṣàlàyé ó máa ń yéèyàn. Kò wá sígbà tẹ sọ tẹ̀ máa ní wàláì kò yé mi. Bàbá ọ̀rọ̀ yín ní tí ó wàá fi bọ́ sórí ìta mẹ́ta kò yé mi mọ́, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí. Nínú tí mo fẹ́ káwa tùláàbù mọ̀ ni pé bàbá yìí ń là wá lójú sí tíra ni o. Wàláhì tàláì. Ṣe rá àwọn fídíò tí wọ́n ń ṣe òun lójú ẹni tí ò mọ̀ nǹkan kan yóò lè rò pé ńgbà tí ń àárí nǹkan ṣe ni, gbà tá àárí nǹkan ṣe kọ́, à ń rò pé ká ṣayé láǹfààní ni. Bàbá olúùmù ti pọ̀ jù nínú tíra, olúùmù wá sí níta. A ti wá rí i wípé àwọn èèyàn ò ka tíra mọ́. Ọ̀jọ̀gbọ́n kan sọ pé if you don't want an Africa to get an information, write it in a book. Ó ní tó bá fẹ́ kí Africa kó get information kan, just write it in a book, kọ sínú ìwé. Àwọn á ní kí ló dé? Ó ní because they are not going to read it. Ó ní wọn ò ní kà á. Ṣé Ádámọ̀ ti sọ gbogbo ohun tí ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí sínú tíra? Bàbá yìí wá ń kà á síta, wọ́n á ń gbé e síta fún wa. Bí wọn yóò bá kà á, wàláhì ẹlòmíì ò ní mọ̀rọ̀ tí Ádámù mi sọ. Lójú ẹlòmíì wọ́n ọkàn tẹnu mọ́rọ̀ sí Ádámù, ọkàn tẹnu mọ́rọ̀ sí Ádámù, ọ̀rọ̀ bàbá yẹn àsọ ọ̀sọ́ tán náà ni. Bọ̀ tí ẹ̀yin ò bá bá wa kà á síta, à nímọ̀. Mo ka ọ̀rọ̀ sí Ádámù kan jọ kan, bàbá ẹ̀wọ́ Ọlọ́run ti bà mí. Nígbà tí Ádámù sọ tán, mo ní wòlíì Ọlọ́run bàbá yìí o. Bàbá ní oríire ó ní nǹkan ṣe pẹ̀lú gbà àtàsìkò. Bàbá mi àtàyè ṣe tẹ́ bá bá mi mú, mo mọ̀ kí tẹ́ bá bá mi mú, ẹ bá mi fọ yẹ́yẹ́ fáwọn èèyàn. Bàbá ní oríire ó ní nǹkan ṣe pẹ̀lú ìgbà àtàsìkò, bó ṣe wà nínú tíra ṣe Ádámù nù. Wọ́n wá ní ìgbà àtàsìkò máa wá ń favour ẹlòmíì, kò ní favour ẹlòmíì. Ẹlòmíì á jáde sásìkò tí ìmọ̀ ò pọ̀, táyé bá wá rí níwọ̀nba ìmọ̀ tó mọ̀, wọ́n wá ní òní mímọ́. Ẹlòmíì á wá jáde sásìkò tó ní mímọ̀ pọ̀, yóò dẹ̀ nímọ̀ tó pọ̀, ayé wà nírí. Ó ní mímọ̀ ni o, ṣùgbọ́n ìgbà rẹ̀ ò favour rẹ̀, àkìfá uzamanuhu. Ẹlòmíì á tún wá jáde sí mọ̀kán ààyè tí ò favour rẹ̀. Ń gbé kí ó bọ̀ wá lọrin, ta ló fẹ́ náà fún? Ó mọ kí ó lòótọ́, àmọ́ ta ni ó pè ní àlẹ́ álímù ọ̀bá ní, ta ni ó pè? Wọ́n pè jù láyé aláàjì àfáà ni. Inú máa bí ká aláàjì mọ́ tó yìí àfáà, ṣé aláàjì wa lé, ṣáfà wa lé, àti ustaazu àti malamu tí wọ́n wá pé mọ́ tó yìí, èmi làlájì, èmi làfáà. Ẹ wá jí ó lọ mọ̀kánù mi. Fadilatu sheikh limutomtim limutomtom. Torí mọ̀kánù ẹ̀yẹ ló lè fún ní sheikh, mọ̀kánù mi ò ní fún ní sheikh.
Ló fi jẹ́ pé bàbá nísìn báyìí, àwa ọ̀dọ́ kan wà ń ta nísìn táwọn mọ̀lẹ́ wò pé àwọn náà wà ń bẹ̀, zamanu wa ló fẹ́ lómi ló ń jẹjẹ àti mọ̀kánù social media yìí. Bí ò bá sí mọ̀kánù yìí, kẹlòmíì tó rí jẹ̀mọ́ èèyàn kan wájú rẹ̀ yóò làágùn. Ẹ̀yin tẹ́ ẹ kó àwọn jẹ̀mọ́ jọ lẹ́mọṣẹ́ tẹ́ ẹ ṣe ń jọ́nà lọ́wọ́ bàbá mi. Kẹ́ tó ń jọ́nà lọ́hùn, ẹni tí ò bá wá kí lórí ẹni sàtọ́ pé eléyìí ò mọ nǹkan tó ń jẹ́ oríire. Bọ̀ lónìí ìbá ìkàn mú fóònù ẹ, ó ń sọ tó dáa, ó ń sọ tí ò dáa ní, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ̀ ọ́. Yóò máa wò lójú ààrẹ pé òun sáré jù wá lọ. Yóò máa lérò pé òun gbọ́n jù ẹ̀yin bàbá yìí lọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni zamanu ẹ̀ ló fífọ̀ rẹ̀. Bàbá àgbà táyé ṣe bẹ́yìn ti lérò pé ẹ̀yin tú rí lá ẹ rí nǹkan ṣe nídìí iṣẹ́ àfà yìí. Ẹ jẹ́ káwọn ọmọ yìí dìde nísìn. Ẹ̀yin kò tún wá wò pé ṣé kéwú tí èmi náà ké lẹ́yìn náà ń lò báyìí tí wọn ò sì níbi kankan kún ẹ sì máa rí i pé ó ti ra bẹ́ǹsì, ó ti lọ Mọ́kà. Zamanu àti mọ̀kánù yẹn ló ń fẹ́fọ̀ wọn yàtọ̀. Ẹ wo ọmọ mi nísìn, wọ́n kàn ní kí ló kọ́, ó kọ́ shoemaker, shoemaking, nǹkan tó kọ́ nìyẹn o. Ẹ kàn gbọ́ pé ó ti kọ́lé. Ẹ máa wò pé ọ̀gá rẹ̀ gan ò kọ́lé. Ẹ máa wò pé ó ń fi nǹkan míì kún. Àsìkò yìí ń fẹ́fọ̀ wọn nígbà tó bá ṣe bàtà ẹyọ kan lọ fún yàn lọ́dẹ̀ thousand. Bàbá mi bò ní ṣe ní lówó tó package bàtà tó fún lórúkọ kan tí ò ní ìtumọ̀ kan. Ta ló mọ̀ ọ̀gá ṣe yífò? Ta ló mọ̀ ọ̀gá rẹ̀? But zamanu tó jáde sí tó já zamanu social media. Ẹ wo Fúnkẹ́ Akíndélé onífíìmù. Ṣùgbọ́n láwọn tí wọ́n kọ́ ṣẹ́. Zamanu fífọ̀ wọn, mọ̀kánù tí wọ́n tún wà. Mo wà Lẹ́kí ni, mo wà fíjì sí ni, ó fífọ̀ wọn ló fi jẹ́ pé gbà míì wà. Máa wo àwọn àbá yìí bíi pé wọn tó wa, wọn ṣe kinní kan, ó kàn wà opportune pẹ̀lú zaman àti mọ̀kánù. Ṣé Ádámù ló sọ bẹ́ẹ̀? Mo wá wo ọ̀rọ̀ bàbá, mo wá ọ̀dà láyé, ó wà tí bàbá mo wá fagilé báyìí. Ah! Bàbá yìí pé ah ah, ìbára bàbá ni o. Lábá kankan ló sọ o. Bàbá nítorí ìdí eléyìí, àfáà mi wà tó jẹ́ pé inú àfáà Mísírà ẹni àsìkò tó jáde sí àsìkò tí àfáà kan ń dún ni. Àwa nílé gbúrò ẹ̀ lásìkò yẹn. Bàbá wa gba Mùdírù Ọláwùmí tòní, Ọlọ́run bá lọ́rẹ̀ mi wọn. Nígbà tí wọ́n kí ṣé Ádámù, wọ́n wá ní fi hàn mí ẹni tó ju Sheikh Ádámù lọ nínú mọ̀. Àmọ́ tó bá fẹ́ fi hàn mí yẹn o, èmi ò wá sọ fún ọ wípé ibo ló wà tígbà tọ́jú ẹ̀ pamọ́ táàrí. Ẹ wípé bàbá wa wọ́n gbà pé káàtì wá fẹ́ sọ pé bóyá o fẹ́ sọ pé ẹni tó nímọ̀ tó wọ́n wà, bọ̀ bóyá ìgbà wá ṣàbòsí fún ṣá. Ó sọ pé ìgbà náà máa ń ṣàbòsí fún yẹn tẹ́ mọ̀ pé eléyìí. Àwọn ṣẹ̀dá máa ń lo onímọ̀ mímọ̀ gbà. Tẹ́gbọ́n onímọ̀ lòun náà, àmọ́ wọ́n lo mọ́ gbà. Àwọn ṣẹ̀dá máa dín wọ́n lo oníwàásí mímọ̀ gbà. Bó jáde lásìkò yẹn ta ní gbọ́. Gbogbo ìtí gbogbo à ń ṣe ní fẹ́tẹ́fẹ́tẹ́ gbogbo á di west lecturer yìí. Tí gbogbo á do ní wàásí àgbáyé kiri. Tá à ń bá àwọn àgbàlagbà yìí du orúkọ. Gbogbo àwọn oníwàásí àgbáyé gbogbo á ti di oníwàásí àgbáyé mọ́ gbogbo yín lọ́wọ́. Gbogbo àwọn sàtáwà àwọn oníwàásí àgbáyé, àmọ́ gbogbo àwọn kéèké iná sọ di oníwàásí àgbáyé. Níjọ́ wo tó ò tí ì débì kankan. A padà wá rí i pé ìgbà ló fífọ̀ wa o. Bàbá Amẹ́ríkà tí mo lọ ẹ̀yin lẹ́rán mi, Canada tí mo lọ ẹ̀yin lẹ́rán mi, kí wá débẹ̀ kí wá ní àwọn àgbàlagbà àbáwọn lójú ẹ̀ níjọ́ ọ̀nà táwọn náà bá rí ní tí ó polo wọn fáwọn tọ̀hún ó dé bẹ́ẹ̀. Àwa rí ní tó connect wa mọ́ wọn direct ni. Bàbá ìjókòó kan níyà ìtẹ́ ìjókòó yìí nísìnyí, ẹnìkan lè gbádùn program nísìnyí kó lóun fún bàbá Táyé ṣe ní 500,000, kó lóun fún yín 1 million. Ah, wá sí táwọn ṣé Ádámù ṣe tí wọ́n gba owó bẹ́ẹ̀, ó làágùn o. Bàbá ṣé Ádámù wọ́n ń yá owó gba ṣíà ni fún wá sí. Tó bá yá owó gba ṣíà, tó bá parí wá sí tán, wọ́n ṣe máa wá gbèsè gbogbo tó bá gbàjọ pátá kò ní ká. Lónìí bàbá yẹn mọ̀ gba ṣíà, dátà lásán ni o. Tani ó gba ṣíà nísìnyí? Màá lọ yá ó gba ṣíà lẹ́yìn kí n kàn tán fóònù mi kí dẹ̀ máa gbowó lọ. Tótótótó ń dẹ̀ mọ́ tẹ́, wọ́n dẹ̀ tẹ́ ju ẹni tó gba ṣíà lọ. Àdẹ̀wà successful jù wọ́n lọ. Bí tí mo lọ nù, àmọ́ kí ló jẹ́ aṣoríire? Zaman àti Makan. Zaman àti Makan, bàbá wa Táyé ọlọ́mọjọ bàjẹ́ o. Gbogbo ẹ̀yin bàbá mi àgbà, ọlọ́mọjọ burú fún yín o. Gbogbo ẹ̀yin ìyá mi dáadáa, ọlọ́mọjọ burú fún yín o. Ẹ kú sùúrù, gbogbo àwọn ọmọ yín náà wọ́n jèrè iṣẹ́ ẹwọ́ yín ti dáadáa, ní ti dáadáa, ní ti dáadáa. Bàbá wa àgbà Mufti Jakmol, àwọn eléyìí gbé bàbá wa Jakmol sórí tanyanyan ni. Ibi tó bá wà jọmọ̀ pé wà ń bẹ̀. Gbàtà bá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ọ bàbá mi ẹni tó jẹ́ ó pa mí lẹ́kún ni pé ẹnìkan jọ̀kan ló bá ní bàbá tí ń mú afọ́jú rí nà. Níjọ́ kan ẹ mọ̀ kéèyàn máa mú bàbá àfa àwọn lọ, àwọn kan dẹ̀ ń fún wọn lówó lánìyàn pé bí oníbàárà ni wọ́n. Ṣàbọ̀ kó tó ń téèyàn lè fi torí ẹ̀ sọ pé èmi ò lè mú ẹni yìí rìn mọ́, mi ò ṣe mọ́ o. Torí àwa gan jọ mí gan a lè wà lẹ́yìn báyìí tá a dẹ̀ mọ rẹ́ lómi tí ó fẹ́ súnmọ́ ní súnmọ́ pé òun fẹ́ fún wọn ní owó tí ó rò bóyá oníbàárà.
Njọ́ náà lọ́hùn gan, ó tó nǹkan tí ẹbí lè sọ pé "Ah, ẹ jẹ́ á pè mítìn lórí eléyìí o, òun dójú tì wá o, ṣé wọlé bí àáfàá yìí ni?" Àmọ́ bàbá ní gbogbo ohun tó bá wù kó ṣẹlẹ̀ sáàfáà mi, àáfàá mi làáfàá mi mọ̀ jẹ́. N tí ò jẹ́ kẹ́lòmíì ò ní láárí ni wípé àáfàá tó ti dáa fún tán ló fẹ́ claim, kò fẹ́ claim àáfàá tiẹ̀ gangan. Àáfàá tiẹ̀ gangan tó jẹ́ àáfàá agboolé yẹn náà lọ claim rẹ̀, yóò dáa fún ọ, yóò wá lọ yóò lọ fò sókè. Ntí ó kàn ní mo wá rán lókè òun, wọn wá ní rí títí láíláí. Ẹ̀yin pọ́ńtẹ́ nínú ẹ ní bàbá jápọ̀n lẹ́tẹ̀kẹ́ tó mọ lọ pọ́n nǹkan tí ò tó nǹkan ẹ ní wọn tẹ́kẹ́ tó mọ nàgà kẹ́ mọ nàgà kiri. Ẹlòmíì ti wá wájú àfáà báyìí o, ó wá tẹ Ọlọ́run kó mọ lọ sẹ́yìn agbo, kó mọ lọ nàgà wà fáà kan lẹ́yìn agbo. Kí ló tún wá kiri? Àfáà tó níhun náà jòkó tì wọ́n. Ọlọ́mọdé obu fẹ́yìn gbogbo ẹ̀yin bàbá mi pátá, ẹ̀yin àfáà mi pátá, ọlọ́mọdé obu fẹ́yìn kankan wa. Àfáà wa ìsìn ní òbí wa lisa ẹ ẹ̀sìn fẹ̀sìn fi mìíràn ẹ̀hẹ́ lisanu bàbá wa àtàyè ṣe nu. Wọ́n bá ń sọ̀rọ̀ báyìí, àwọn náà máa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀kan ni mọ́ wò wọ́n báyìí ní ká àfáà yìí wá jẹ́ǹtù bí èmi báyìí, wọ́n máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀kan. Ọlọ́mọdé obu fún yín. Àfáà wa Kọ́sìm Ájì Kọ́sìm, ẹ ṣeun púpọ̀, ẹ kú àdúró tí bàbá wa táyé ṣe. Torí tí bàbá bá ń wà ní class, a máa ń gbádùn wọn. Ẹ̀yin lè jẹ́ a máa gbádùn wọn o. Tẹ bá ń fún bàbá ní bad vibe, wọn máa hàn nínú fídíò. Bàbá bẹ́ẹ̀ nìkan bá ń ṣe déédéé kan, inú ó máa bí yín nínú fídíò gan, àwọn èèyàn gan ò ní gbádùn yín. Bẹ́ẹ̀ nìkan bá ń kọjá lásìkò téèyàn ń sọ̀rọ̀ gidi, ẹ mọ̀ pé ta leléyìí. Ẹ̀yin lè jẹ́ a máa gbádùn bàbá. Àbí wàá lọ ṣe dátà tí ó mọ kú láàrin ojú ọ̀nà. Fídíò wa ń kú wá ní bàbá stop, ẹ tún dúró, bàbá stop. Àbọ̀kọ̀lá àwọn òkè èwo lélẹ̀ tá a wá ń ṣe yìí. Ẹ̀yin lè jẹ́ kí ní inú, ẹ̀yin lè jẹ́ kó nítumọ̀. Ẹ wá dátà tó nítumọ̀ fún bàbá, ẹ gbé ẹ tí ò ní kú, ẹ wá view tó nítumọ̀ fún bàbá, ẹ wá fọ́tò tó nítumọ̀ fún bàbá. Ẹ̀yin ti gẹ́ẹ̀tì zamanu àti mọ̀kánù yìí, ẹ wá wò kódà tó bá rí bẹ́ẹ̀. Bàbá wa táyé ṣe àfáà ayé tí wọ́n ń bá gbà mú títí láíláí, tí wọ́n tẹ̀ mọ́ bá mú lọ ni. Ẹ tí wàá bá ṣẹ́ yẹn jẹ́ fún bàbá. Àfáà mi náà fẹ́ wà ń ta bàbá o, àwọn tó bá yà láì fídíò rà nílé dúró wò. Nígbà tó bá gé orí tó gé sálẹ̀, ilẹ̀ lẹ́lẹ̀ ń yà fún wákàtí kan, àrójú ṣéwù. Àwọn ọmọ kan náà sì ló wà lẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn náà. Àwọn àwọn pé tó bá yá bàbá náà padà, àwọn pé èèyàn kan ló wà láìfù, wọ́n wà ń bẹ̀, kò ní túmọ̀. Ẹ̀yin náà jẹ́ kí fídíò yẹn ṣú wa rèé. Ẹ bá wo láìfù ní sẹ́ bá thousands of people lórí kí ni bàbá táyé ṣe. Ẹ gbà wọn, ẹ bá wọn bẹ̀ báwọn tó mọ kẹ́kọ̀ọ́ lọ pé torí ẹ present ẹ well, presentation dẹ̀ matter, present ẹ dá. Ọlọ́run jọ bá mi san ilé ẹ̀san olóore o. Iná àti iná fún gbogbo wa. Bismillahir Rahmanir rahim. Iná àti iná
1 hour èèyàn 10,000.
1 hour èèyàn 10,000. Allahu akbar. Ẹ dákun, zàmọ́ ẹ pé zàmọ́nù fẹ́ bọ́yàn bàbá mi ṣé nísìnyí báyìí èèyàn 10,000 olè ẹ fẹ́ rí níta báyìí nísìnyí.
Bẹ́ẹ̀ ni, alhamdulillah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ní àfikún ọ̀rọ̀ àlùfáà àrírí, àmọ̀fọ́dà, láfikún ọ̀rọ̀ àlùfáà àrírí.
Ní àfikún ọ̀rọ̀ àwọn àlùfáà wa àgbà Alhariri.
Ẹlòmíín bẹ tọ́já sí pé sàwa alwasf,
Ẹlòmíín bẹ tó já sí pé òun àti ìròyìn tán bá fi ròyìn ẹ̀ rẹ́gí ní òsè lára ẹ̀.
Ẹlòmíín bẹ ìnsánú dúnà alwasf.
Ẹlòmíín bẹ tó já sí pé bí wọ́n bá ròyìn ẹ̀ pé bó ti rí bó ti rí rèé, wọ́n ròyìn ẹ̀ dáadáa, wọ́n present ẹ̀ well, àmọ́ tẹ́ bá padà rí ẹ padà mọ́ rí pé ìròyìn yìí jù lọ o.
Wasalisuhum wa huwa afdaluhum wa awlahum ìnsánú fawqa alwasf.
Èyí tó wá sí kẹta rẹ̀ tó já sí pé òun náà lèyí tó dáa jù, òun náà sì lèyí tí fi ń lọ́lá jù tó ju gbogbo ẹ̀ lọ, òun ni kí wọ́n ròyìn yẹn ká tó wá bá òun tọ̀ wọ́n kó tó ju bẹ́ẹ̀ ti ròyìn ẹ̀ lọ.
Bí mo ti rí
Bàbá àgbàtà ṣe ti rí.
Bóyá kí n ní nǹkan méjì
Báyà ká ní nǹkan méjì
ló jẹ́ kí àfáà rírí ó kún mi lójú bí tí ń wí pé òun tó lọ́dọ̀ mi òun ẹ̀jú bẹ́ẹ̀ lọ wọ̀.
Bẹ́ẹ̀ ti sọ pé tó lọ́dọ̀ àtàyè ṣe ni ká ní nǹkan méjì ló jẹ́ kẹ́ tó bẹ́ẹ̀ kọ́ dẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ.
Níbi ìfẹ́ ṣé Ádámù àti ìfẹ́ gbogbo ẹni ó bá fẹ́ ṣe Ádámù, wèrè ni mí.
Níbi ìfẹ́ Sheikh Ádámà àti ìfẹ́ gbogbo ẹni bá fẹ́ ṣe wà Ádámà, wàláyé bàbá wa àgbà táyé ṣe tán síbẹ̀ tányányá, wọ́n tán síbẹ̀ tányányá.
Barakallahu fika.
Àyàkúnlá.
Òun ọ̀fẹ́ wíwẹ̀ torí ìran wèrè ń gbà ìran wèrè.
Ìran wèrè tẹ́rì ni.
Àní sọ yín olóyin ó pín.
Àní sọ ó pín.
Ìyẹn máa ya wèrè
Èèyàn á máa ya wèrè tí ò ní gbádùn mọ́ láyéláyé.
tí ò ní gbádùn mọ́ Nínú ìfẹ́.
Nínú ìfẹ́.
Òun ló bí Màjínúnù Léyìlá.
Òun ló bí arákùnrin nìta ń pè ní Màjínúnú Lèyìlá.
Kọ́yìsù bún Mùláwà.
Kọ́yìsù búnú Mùláwà.
Tí ń nífẹ̀ẹ́ Lèlá, ìfẹ́ Lèlá ti yí orí rẹ̀, kò gbádùn mọ́.
Ìnífẹ̀ẹ́ obìnrin ni tí wọ́n pè ní Lèlá kò wá gbádùn, kò rí nǹkan kan mìíràn máa ju Lèlá lọ.
Ó fi wá di pé nìkan ń kírun lọ́wọ́, òun sì ń wá Lèlá lọ, ó wá gbájú ẹni òun tẹ́ni òun kírun, tọ́ ń wá fà á pé à ẹ̀rí rí òpin ni.
Orí pé ń kírun ni.
Tọ́ ń wá járun, ọ járun.
Ó járun torí pé àkàn kọjá wájú ẹ̀.
Eré rí òpin ni. Ànábì ní ká má gbà wájú ẹni tí ń kírun kọjá.
Ànábì ní a má gbà wájú ẹni tí ń kírun kọjá.
Wọ́n má dìísì wa láwùyà alámìlì márùn bẹ́ẹ̀ náà yàdá ìlú mùsọ́lì làkàna fi kínà wọ́n sọ àdìsí onígbẹ́nu sọ̀hún jáde.
Àdìsí wa dùn lẹ́nu ẹ̀. Ó gbẹ́nu òsì rẹ sọ́hùn.
Ọlọ́run ló ń sìn àbọ̀ ń tanra rẹ̀.
Ọlọ́run ló ń sìn lórí pé àkàn tó ń kọjá wájú rẹ.
Èmi ọmọ kó ń kírun mọ̀ kó àwọn wájú Ọlọ́run lè láti ìfẹ́ rẹ ti bójú mi, kò jẹ́ rí nàpẹ́ nìkan ń bẹ wájú mi, wọ́n wá ń bẹ wájú Ọlọ́run tún wá rí nàrẹ́ mi. Ṣé gbọ́ bí jáde.
Lèlá tó jẹ́ èèyàn lásánlásán ni mo nífẹ̀ẹ́ tẹ̀mí ò rí ọ̀pọ̀ òun kírun má, ìwọ wá lòun kírun òun tó wá rí náà rí èèyàn ọkọ̀ sì kó wájú mi.
Ní wọ́n ń wí pé ìsásítàbàkàtì dùnmọ́rò ala hudud tabayyana man baka mimman tabaka.
Ìwà ń sọ wípé tẹ́ ẹ bá rí omi jú lójú àwọn èèyàn tí ń dá gẹ̀rẹ́gẹ̀rẹ́, àtẹni tí ń sunkún àtẹni tí ń ṣe bí ají ṣe bí ẹni tí ń sunkún ẹ mà.
Tómi bá ń dà lójú ẹni tí ń sunkún àtẹni tí ń pretend ẹ̀ mà. Èmi ẹ̀ pretend.
Bàbá àgbà táyé ṣe pretend.
Èmi ẹ̀ sì báyẹn sí bẹ̀rẹ̀.
Wọn èyí sì báyẹn ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Number one tó jẹ́ ń fẹ́ràn àfa Ẹ̀bùn Olúwa.
Number one tó jẹ́ kí atáyé ṣe ó fẹ́ràn àfa àwa Ẹ̀bùn Olúwa pọ̀.
Ntí ń bẹ lọ́dọ̀ mi tí ń rí.
Èyí tí ń bẹ lọ́dọ̀ ọmọ bàbá Lágége tí wọ́n rí lára yín ni o.
Gbogbo ẹni tọ́lọ̀ ń bá fún ní faslul khitab.
Gbogbo ẹni tó lúwa mi bá fún ní kí ahọ́n ó dá kó sì lè yan ọ̀rọ̀.
Tí mímọ́ sì kún.
Tí mímọ́ sì kún fún un.
Ẹlòmíì àròyé nìkan ló lè ṣe. Kọ́dà násì tájà násì mú wa. Wàláhì tẹ́ bá fẹ́ gẹ̀ẹ́tì àfa mi. Kẹ́nìkan wà ń de lójú agbo akánkúnlẹ̀ rákun. Àtàrọ̀ tọmọ ajá náà yìí ti ń kéwu àmàtúmọ̀ ti ń wí.
À ń gbádùn yín tòótọ́.
Ẹ dákun ẹ bá wa tu ká kéwu ń bẹ. Wàláhì ẹ rí i pé ẹ sùn kún fún bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá fẹ́ mọ báfà mi ti mọ òun ni wípé ajá náà sì rẹ̀ yín tí wíwọ̀n ẹni kó tu.
Èmi ọmọ ká àfa òun múná sí wa tá fi wá parí wákàtí kan kọ́ máa tú kéwu. Èèyàn tú kéwu ni.
Èyí á tún kéwú ni.
Yóò fi já sí pọ̀ ọmọ tó ń ṣe.
Yóò fi já sípò ọmọ tó ń ṣe.
So èyí ń.
Èyí òun ni.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀kejì.
Òun ni ìfẹ́ Babalágége.
Òun ni ìfẹ́ Babalágége.
Tá a fa àrírí.
Tí a fa wà láàrírí Ẹ̀bùn Olúwa pọ̀.
Táwọn náà tún gbèrú báwa náà ti rú yìí.
Táwọn náà tó tán sínú ọ̀fẹ́ náà.
Tí wọ́n gbà lọ́dọ̀ bàbá Ọláwùmí.
Wọ́n gbà lọ́dọ̀ bàbá àgbà Ọláwùmí.
Bàbá Ọláwùmí tòní náà.
Bàbá Ọláwùmí tòní náà.
Èyí òun náà ni.
Èyí òun náà ni.
Níparí ẹ̀.
Níparí.
Ẹ̀yin ọmọ kéwú.
Gbogbo àwọn ọmọ kéwú.
Ẹ lè gbìyànjú ẹ lọ lè mójútó kéwú dáadáa.
Ẹ jẹ́ á lọ lè gbìyànjú ká lọ ọmọ kéwú.
Sàmánu díẹ̀ tó kù tá a kó sí.
Àsìkò díẹ̀ tó kù tá ń lọ yìí.
Ìmọ̀tẹ́lẹ̀ ẹ̀fẹ́ gbọ́hùn náà ní ó padà jọba yé.
Ìmọ̀ta aláàfẹ́ gbọ́ àfẹ́ mọ̀ àwọn àfẹ́ dúró kọ́ àfẹ́ dúró gbẹ̀kọ́ náà ní ó padà jọba yé.
Bẹ́ẹ̀ni. Sàmá díẹ̀ náà ló kù báyìí.
Díẹ̀ kékeré náà ló kù.
Tí wọ́n bẹ́ǹtì àwọn tí ò ní màtá ń wòrò wòrò lé mídíà náà ni wọ́n fi gbá wọn wọlé.
Mídíà náà ni wọ́n fi gbá wọn wọ̀rọ̀wọ̀rọ̀ wọlé nínú àwọn tí wọ́n láwọn ń ṣe wáàsí.
Bí bá a ti ń ṣe náà là ń ṣe yìí táwọn èèyàn tí wọ́n sì nídìí rẹ̀ sì ń béèrè ẹ̀.
Bá a ti ń ṣe náà là ń ṣe yìí táwọn tó sì nídìí rẹ̀ ń béèrè ẹ̀.
Mọ̀lánà Sheikh Adam.
Maulana Sheikh Adam.
Ẹ padà lọ síbi Misbahu Dirasat al-Adabiyya fi diyar Nàìjíríà.
Ẹ padà síbi tíra náà.
Bàbá ń sọ ń bẹ̀ wọ́n ń tú àyà kan. Àyà wa ma khalaqtul jinna wal insa illa liya'buduni. Bàbá wa ní la tuhsalu al-ibada illa bil ilm. Wala yuhsalu al-ilm illa bin nahw. Ẹ̀wọ̀n kan. Mọ̀lánà Sheikh Adam.
Bàbá ní a ò lè rí ní
A lè rí ìbáàdà yẹn.
A ò lè rí sọ ká Àfi ká ní mímọ̀.
Àfi ká ní mímọ̀.
A ò Protect àfi ká ní Ìmọ̀ náhàwù.
A wá lè rí mímọ̀. Ìmọ̀ náhàwù. Bàbá ti gbé kalẹ̀ náà
Léyìí tó so mímọ̀ kọ́.
Bàbá lẹ́ni tí ó bá wá ní mímọ̀ náhàwù, ọmọ tí ń bá ń kéwú lọ́wọ́, ẹ̀kọ́ ni tíṣe Ádámù kọ́ wa lọ́wọ́, ọ wà nù tíra náà. Bàbá lọ́mọ tí bá ń kéwú lọ́wọ́, tó wà ń lè kéwú lọ́wọ́, wọ́n ní kó jìnnà sí kẹsìrátù kìyàmì layl, kẹsìrátù nawafil. Kò tí yé bá kó jìnnà sí à ń ṣe náfìlà látàlẹ́ dàárọ̀, kó jìnnà sí.
Bàbá ń jí lóru.
Kó jìnnà sí à ń gbààwẹ̀, à ń ṣe àwẹ̀ kìíní kan, à ń jí lóru sàdúà, kó jìnnà sí ní àsìkò tí ń kéwú lọ́wọ́. Ọmọ akéwú ni ọ́, o tún wá lọ onítẹ̀sùbà.
O tún wá lọ ní tẹ̀sùbá.
Àyè jẹ méjìlá bá àlàdé.
Àyè jẹ méjìlá bá àlàdé.
Ntọ́ tíra lọ́ọ́ mọ̀ ká.
Tíra ló kọ́kọ́ máa kà náà.
Làákàyè rẹ lọ́ọ́ máa fi làákàyè rẹ gbági gbá gbogbo nǹkan.
Ó máa fi làákàyè gbági, ó máa dààmú làákàyè rẹ.
Ó fi wá lọ ní mímọ́.
Ó fi wá lọ ní mímọ́ ọ̀hún.
Àmọ́ náháwù.
Àmọ́ náhàwù.
Sheikh Adam ròyìn ẹ̀ púpọ̀.
Ṣé wàá dá máa ròyìn náhàwù púpọ̀.
Bẹ́ẹ̀ yẹn bá mọ náhù nisful ilmi ni.
Bẹ́ẹ̀ bá mọ náhàwù ó ti ní dájú mímọ̀.
Òun náà sì ni òun náà ni ó máa tàn mọ́lẹ̀ fún gbogbo mímọ̀ pátá.
Náhàwù yìí nìkan náà ni ó máa tàmọ́lẹ̀ fún gbogbo náhàwù, kọ́dọ̀ òun ní tó ń tàmọ́lẹ̀ fún sọ́rífù.
Òun ní tàn mọ́lẹ̀ fún bàlágà.
Òun ní tàn mọ́lẹ̀ fún bàlágà, mantiki.
Gbogbo àwọn màwádù lògàwíyà.
Gbogbo àwọn màwádùn lùgàwíyà.
Náhàwù náà ni rọ̀yìísù gbogbo wọn.
Náhàwù náà lásájú gbogbo wọn.
Òun náà sì ni àkọ́kọ́ mímọ̀ tó kọ́kọ́ dé.
Òun náà làkọ́kọ́ mímọ̀ tó kọ́kọ́ dé.
Látọ̀dọ̀ Abul Aswadi Duwali.
Látọ̀dọ̀ Abul Aswadi Duwali.
Mashura Imam Ali.
Masura Imamu Ali.
Mashura rẹ̀.
Mashura Imamu Ali.
Láti bi tí ẹnìkan ti ké Kuraani tó fẹ́ wọnú Ìsìlámù, wọ́n á ké Kuraani fún ọ wá lóun ò wọnú Ìsìlámù mà.
Wọ́n ké Kùránì fẹ́nìkan, ó wá lóhùn wọnú Ìsìlámù mọ́.
Ntọ́ padà bí náà wùdí náà nù.
Ètò padà bí náhàwù nù.
Ní pé inna Allaha barihum minal mushrikina wa rasulihi. Ẹ wo nǹkan ipò Ọlọ́run bọ́pá bọ́sẹ̀ lọ́wọ́ ẹni wọ́n fẹ́ wọnú Islam, ẹni tí wọ́n wá wẹ̀ sí Islam, òun tó wọn ka Suratu Tawba lọ́wọ́ bara'atun minallah, wọ́n ní kìnnì kan inna Allaha barihum minal mushrikina wa rasulihi. Ọlọ́run bọ́pá bọ́sẹ̀ kúrò lọ́dọ̀ àwọn mùṣírikí, Ọlọ́run ọba wọn ṣe, ó sì tó lọ́wọ́ ọba nàbí òun náà ṣe má torí wá wọ àtàfí nítorí wá ní tọ́ òun kọ́ wọn wá darapọ̀ mọ́ ànábì ni àsọ̀wọ̀n àtọ́lọ́run náà ti jà lọ́ba èyí ò bá lóun ò sì Ìsìlámù mọ́ lọ́rọ̀ ń wá dọ́dọ̀ Zainab Ali ẹ bá ń pè ké mo ti ké lọ́ba kí o ní ẹ̀yin yóò máa yọ àwọn èèyàn kó nu Ìsìlámù pẹ̀lú láhàní.
Kíkú kìtẹ́ǹkè.
Ó yẹ ká wá kínní kan tí yóò jẹ́ wàsílà lè tẹ̀síhíhí lughatil arabiyya.
Tí ó máa jẹ́ àgàsọ̀ fún wa láti lè máa tún èdè Lárúbáwá ṣe.
láti tún lugha arabiyya ṣe tí ó sì máa ràn wá lọ́wọ́ láti rà Al-Qur'ani kà. Ọ wá ní ẹ lọ gbé nahawu kalẹ̀, o ti bá wọn ọ gbé kalẹ̀ pé inna hala hadha nahu ó ní wàá lọlé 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 torí harafi isimi àti fíìlì òun ni Imamu Ali òun ló gbé lẹ̀. Lọ́wọ́ a sọ fún yẹn wípé lórí mẹ́tẹ̀ẹ̀ta yìí o ti bá wọn lọ ṣiṣẹ́ lórí ẹ̀ ló fi náhù fi wá dé náhù yẹn náà làgbà mímọ́.
Náhù náà làgbà mímọ́.
Òun wọ́n sì máa sọ táàfà bá ń sọ̀rọ̀ lọ́nìí sìn kọ́ra àwọn máa kéwú náhù wọn máa sọ láyé.
Náhù náà
Táà bá ń sọ̀rọ̀ nígbà tí ń rún gi àwọn ni káì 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 bá ti ń parẹ́ nígbà tí gbogbo ẹ̀ wọ́n máa sọ oníkálukú náà lọ lè gbìyànjú torí pa àmọ́ bí tí hasu ń ti wá lọ.
èyí tí bá ti ń pàgbẹ̀yìn kéwúrẹ́. Gbogbo àwọn ọmọ kéwú.
Ibi tí hasu ó ti ẹ̀bùn Olúwa dé ibẹ̀ ni hasu dé yìí. Tó bá yẹ pé ńjọ́ náà tí ó bá sí mímọ́ ńlẹ̀ tí ò sí nǹkan kan ńlẹ̀ yọ yọ ọ́ lẹ̀ lónìí.
Ẹ̀bùn tí wọ́n níhun náà ni wọ́n fi ń jẹ́ ẹ̀bùn Olúwa pọ̀.
Nífi ń jẹ́ ẹ̀bùn Olúwa pọ̀.
Insha Allah.
Ọlọ́run ò ní pẹ́ ẹ̀bùn náà rẹ o.
Ọlọ́run ò ní pẹ́ ẹ̀bùn náà rẹ.
Kò ní pati gbogbo wa náà rẹ.
Àti gbogbo wa náà rẹ.
Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run.
Àdákọ́lá àwọn ẹni Ọlọ́run.
Ọlá Muhammadu Rasulullah.
Ọlá Muhammad Rasulullah.
Ẹ alfa láti rí ajá náà sí.
Láti rí ajá ní sí àgbà.
Ọ̀dọ̀wọ́ yín.
Ó dọwọ́ yín o, àtẹ̀yìn tó kù.
Àfáwa Màdíà kọ́ onímàdíà ni ẹni tó gbé mídíà lọ́rùn. Mídíà náà lèmi ń pè Màdíà.
Màdíà náà nù.
Ajiwa sọ́ọ̀dì.
Ajiwa Sọ́ọ̀dì.
Mọ́tò wọn lọ gbélé la wá láti.
Allah ọlẹ́yin lẹ gbé mọ́tò kalẹ̀ láti Èkó. Ọlọ́run ní bá ti yín jẹ́ o.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa fún àlùfáà Ẹ̀bùn Olúwa pọ̀, tẹ́ ń ran àfáà náà lọ́wọ́ lérí iṣẹ́ láwùsáìdì ni, ní Nàìjíríà ni, lẹ́kọ̀ọ́ ni, ní gbogbo àyè tọ́já sí wípé gbogbo ń tẹ́ nílẹ̀ fi ń kún sí Ọlọ́run lọ́wọ́ lára wọn. Ẹ wá ń sọ pé la nuridu minka jasa'an wala shukura.
Ṣùkúrà.
Dédé ẹ̀san tọ́lọ́run máa san fẹ́ ni ó dó tà nábì láwọn tí wọ́n dó tì Ọlọ́run ó san fún kálukú yín náà ní gbogbo jannatan wa harira.
Jannatan wa harira. Wa harira.
Ẹ̀yin àti hafa àrínà lẹ́jọ́ wọ aṣọ àrírí òun wọnú àlìjánnà.
Ṣáàlà.
Àtàwọn àwa náà wọ̀ mbẹ́ o.
Ṣáàlà. Àmín.
Ọlọ́mọṣà ṣe é bẹ̀ fún gbogbo wa.
Àmín.
Ẹni àwọn tí ń dá sí ọ̀rọ̀ mọ́sálásí ọ̀hún náà bò háyà púpọ̀. Àwọn kan ló dá sí i. Àáfà ò ní náírà kan lé. Ẹlòmíràn ọmọ rò pé àáfà ọ̀gbọ̀dọ̀ ní iye báyìí, wàláhì kò sí, kò sí, ó dá mi lójú bẹ́ẹ̀ pé ò sí. Àmọ́ njọ́ tí nǹkan wọn bá ti fẹ́ ṣe, Ọlọ́run kan tó máa wọ èèyàn rẹ̀ wá ni pé kí ló tún kù mbẹ́. Ẹ jẹ́ á ṣe àáfẹ́ ìlówó. Àáfà máa ní àwọn olówó lẹ́gbẹ̀ẹ́ ni, àwọn náà máa wá ran sí Ọlọ́run lọ́wọ́. Làáfò gbọ́dọ̀ bọ́ta kó ní nínú ìjà àáfà yìí bí ta àti ní àgbákò olówó, torí wọ́n ń bùn wa ni.
Olówó ṣe pẹ̀lẹ́.
Àlùmọ́ngìrì náà ni wá. Àwọn tí ń fún wa á tún wá rí nǹkan míì gbèsè ju àwọn tí ń fún wa lọ. Lápèjúwe, bóyá eléyìí nísìnyí kọ̀ọ̀kan kwájú 100,000 lọ, kò lè fún yẹn 200, eléyìí 100,000, 50,000, wọ́n wàá dá eléyìí 100,000, 50,000, wọ́n wàá dá àjọ àwọn bá ní 10 million lọ́wọ́. Ẹni ó sì fún wa 100,000 lánàá, bóyá 150 náà lówó tó wà lọ́wọ́ rẹ̀, ọ̀rọ̀jú fún wa ẹ mọ̀ pé a ti jù lọ́nu. A gbọ́dọ̀ wá ṣe fáàrí pa àjọ ẹni wọn lọ.
Torí bàbá ìfà bóyá 100,000 rẹ bá yọ kúrò nínú owó rẹ, títẹ́lẹ̀ yìí náà yọ kúrò ńbẹ, ó tún padà sí level tí ó ti ń bọ̀ wá padà nù ni. Àwọn yìí ń lè yàn, àwọn tí ń ran sẹ́yìn lọ́wọ́, àwọn lè yàn, àwọn ni ansor. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn kì í ni muhajirun. Kò sáàfà tí ò ní ní almuhajirun wal ansor. Muhajirun àwọn ọmọ kí wọ́n ti ń tẹ̀lé àfà, muhajirun náà ni wọ́n. Níta bá jọ rí àjọ jọjọ dùn jọ tí ó ṣe àjọ máa pín. Àmọ́ àwọn ansọ́ọ̀rù gangan òun ni wípé àwọn muhajirun Ọlọ́run gbé wọn sókè lóòótọ́ pé àwọn náà ní àkọ́kọ́ táwọn ansọ́ọ̀rù tó dé, torí pé alladhina jama'u bayna al-hijra wan nazra iná làwọn. Àmọ́ tí ó bá sí ansọ́ọ̀rù, muhajirun náà padà sákò lẹ́yìn ànábì Madina, wọ́n sá lọlé padà.
Bẹ́ẹ̀ni, àwọn tó padà.
Ńgbà tí yaba pàápàá jùlọ àwọn tí òun mọ́bìn lọ́wọ́, wọn ò mọ́bìn lọ́wọ́ náà, wọ́n wá dọ̀hún kọ́ mọ́lẹ̀ nìkan fún wọn ìyàwó tó níyàwó méjì kóhun yọ̀ǹda ìyàwó kan fún ọ nínú ìyàwó òun. Wọ́n á lọ nígbà wọn bá fi lálàá sí àwọn obìnrin Madina, wọn kálukọ́ bá tì wọ́n pé ẹ wo àwọn àlejò tó wá o, ẹ lé wọn padà. So Nasiru tí àwọn tọ̀hún ṣe fún wọn, ó jẹ́ kí iṣẹ́ yẹn wà òkè. Irú wọn bẹ́ẹ̀ tọ́lọ́run ṣe fún yẹn, Ọlọ́run nígbà kò nígbà tiwa náà. Asalatu wa salamu alayka ya Rasulallah.
Àmín.
Asalatu wa salamu alayka ya nabiyallah.
Àmín.
Asalatu wa salamu alayka ya akrama khalqillah. Alfu alfi salatu wa salami abadan da'ima alayka wa ala ashabika ajma'in. Subhana man lam ya'lam qadrahu ghayruhu wala yablughu alwasifuna sifatahu. Babalágége ìsọ rẹ̀ àtàbò rẹ̀ bá wa sọ wọn, àwọn náà wọ́n dà wá pọ̀, kọ́lọ̀ bá wa fi sọ rẹ̀ àtàbò rẹ̀ sọ wọn ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. Bàbá wa Ọláwùmí tòní náà bá wa sọ àwọn náà ní gbogbo ìgbà, bàbá Mudiru Lágòdì bá wa sọ wọn ní gbogbo ìgbà, gbogbo àsìkò, àti gbogbo àwọn àlùfáà wa lápapọ̀. Gbogbo ẹni tí ń wò wá lónìí náà tá a jọ wà lérí mídíà tí gbogbo yín náà ń sáré wọlé wípé ah, àlejò wo ni bàbá Jákèmá tún wá gbà yìí, tínú yín sì dùn sí àlejò tí àgbà tí gbogbo yín náà dunnú sí. Ọlọ́run ó dùn ẹ̀yin náà nù ní gbogbo àyè tí ní gbogbo àsìkò. Wàlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.